We can, but Uncle Demola now said, no, kí gbogbo wa máa bọ̀, because Demola was interested in my friend, Olamide Okomedia. You understand? All these people are married now, but I have to be sincere. Do you get it? Sorry, some of you, I will mention your name. Don't be angry. It's just so that you can know the truth. Do you get it? Now, and all of us now said, should we still continue the journey? We continue. So Dele Taiwo wasn't expecting myself and my friends anymore. So when we got to the party, it was Uncle Demola that told them to go and pick us from the hotel that was reserved for us. And now, you know, when you people, children don't reach university girl, we got there, I saw Buki. I saw Dolapo. Who is my namesake Oshinusi with Dele Taiwo? So the readily.
Ẹ̀yin àṣànà at 20 20 lẹ́rìn ìrìnkúrìn yìí o. Ẹ wá ń bú irú Wùnmí yẹn. Ṣé kí ni ìyàtọ̀ tábàtẹ̀ Wùnmí ẹ̀ tí ì rẹ́ ọkùnrin ẹ̀ ká ọkùnrin mọ́ díẹ̀ nísìnyí? Ẹ̀yin àṣànà, ẹni ẹ pàdé ra yín níbi tẹ́ ẹ ti ń dókò kan náà, ibi tí ẹ ti ń dókò kan náà lẹ tún ti pàdé ra yín. Àbẹ́ ẹ̀ gbọ́ story tí woman yìí sọ, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
It was Buki. Either she came with them, Dolapo, or she came with Buki. But then Dele Taiwo's manager then told me that that is on Dele Taiwo. It happens to be Buki Jesse. I will never forget. She was looking at me that day. I was looking at her too.
Have this feeling that ó ti tó, ẹ jẹ́ kí ẹni tó kú kó sinmi.
Yeah, as a father, my relation called her. They invite her several times that she come up, and she refused. So he have his own motives because I, as a person, as a father, I'm trying to just have I mean, justice for my son because it can happen to anybody at any time. So for this thing,
What do you consider justice?
Yes. What do you want
Yeah, what do you want?
Yeah, what I want now, I want the whole world to intervene into this issue because it's beyond my power. Because a lot of angles that I've been looking at, when people are not looking at the way I'm looking at, firstly, the DNA is one of the motive. And the camera that is inside our house, and the people that are living with him, are supposed to see something out.
Okay. So from the videos that we saw, it seemed that first of all, they had said Mohbad had taken something outside the home. And then we had heard of a nurse that had come to treat him in the home. I'm wondering where the camera comes in now. If it was something he took outside the home, when there's witnesses, eyewitnesses there, and he seemed to be such a popular person, he had many people around him during this time. Well, are there no eyewitnesses that could have confirmed some of the stories that you're looking for? What do you think the taking away of the camera was? Was the camera taken away on the day of his passing, or was it something that had been taken away completely weeks before? Why are you so concerned about that camera?
Yeah, I was suspecting that maybe after the death, they have to remove the camera. But there's a secret behind that. And I'm surprised by seeing me alone because people that are living with him, they're up to 15. None of them coming out for the justice. They just quite quiet. So those are the angles that are thinking that there is something they are hiding.
So you want the police to be able to investigate the camera.
Yes, that investigation is needed. Yeah.
Okay, so have you made a petition of this suspicion to the police? Because the police can come in if you suspect murder.
Yeah, even the former, I mean, the petition my son wrote before death. I want that petition to be coming up.
That was the petition on assault.
Yeah.
Yes.
Now he's dead and you're suspecting murder. How do you then, why not invite the police to investigate?
Yeah, even the one that I even said they should investigate for me, the person that I embalmed. I was so surprised since then they are still prolonging the matter. So maybe after living here.
They call the petition.
Yes. I wrote it
Is there one person that you are accusing? I'm sorry. Is there one person you are accusing?
Yes. I'm accusing a person because he have coming out to testify that he have experienced that when he lost his dad. That is why he have to, without my consent, without inform me. And if person that in a day, is it necessary for environment in that very day? So those are the angles that I'm I wasn't pleased because it just looked like if that thing might be happen maybe a day before that day. By seeing the environment.
But before I come to Amaka, we saw a lot of videos, oh, sir. I'm not even going to lie to you here. One of the videos we saw was after the death, you were doing a video, you were showing your house. You were complaining that Mohbad didn't take care of you. This is the house where you are living in. This is the sort of poverty that you're in. And after that, you started doing the media rounds, talking about your music and everything. And some persons are saying that you did not mourn your son properly, that you focused on what you could have gotten from people than properly mourning your son. How do you explain?
Yeah, the question is like 2 to 3 now. Let me firstly go to the music aspect. Music is my job, that's my work. I teach him how to sing. And that is the only way that I can mourn my son, because music is in my blood. So I just express my feelings in that music.
The music.
But I just see how some people looking at their own angles. For to me, I just see the way I can move my own son. That's for that. So then, when that thing just be like a shock to me. I'm just expressing my feelings because I saw this, my son, he gave me a lot of promise then. That's daddy, you just keep that. So I wasn't myself. And then that came out from my mouth then. I can say, yes. I'm not with myself. I'm not with
Ìyẹn ti lọ. That is, so what about now? Now it seems like apart from you're starting a new music career, some people are making you jump on the trend because it's still, this is the time when it's relevant. And I believe the people around you are ill advising you or buying so thorough. Ọlọ́run má jẹ́ kójú wa ká fọwọ́ wa sí ọmọ làwọn Yorùbá sọ, but you have lost a child. At this time, I believe is the time to be more discreet, more private, and more quiet. But you are very much outspoken. You are made to throw videos. The interviews are not even well organized. They're not focused on the loss. They're not sort of centered around you. Do you think it's the best thing at this time?
Yeah, the way I look at it is different to the way you narrate it now. Because I'm the only person that looking for justice now. I want people to know exactly what I'm passing through.
Bí bàbá yìí.
Focused on the loss.
Bí bàbá yìí.
They're not sort of centered around Do you think it's the best thing at this time?
Bí bàbá yìí gan.
Yeah, the way I look at it is different to the way you narrate it now.
Wow.
Because I'm the only person that looking for justice now. I can't be quiet.
I can't be Wàá Wàá ṣe ah.
Even I want to do a lot of interviews. I want people to know
Oh God.
I'm passing through. I was unable to sleep. So I don't want this thing to cause a lot of things to me again. Even this morning, I had to check my VP, say what has happened to me. Because I saw a lot of things going on. I said that they changed a lot of things that narrative to me. So I have to come out. Nobody is looking for justice for my son. I'm the only person. So I can't be quiet.
Join business.
Okay, so when will the body of Mohbad be put to rest for the second time?
For now, because with what I'm seeing, I have to do the DNA before the burial. Oh, see, I know what I'm seeing concerning that. Because by hearing the Mohbad mom's statement, he was even said, he can even say, I'm not the one that the father to Mohbad. By saying that, even after burying Mohbad, what can we use as a sample? That is why I'm still standing on that until when the DNA is done.
Yeah, but ẹ jẹ́ ká padà sí láti bọ̀. You said that you couldn't have left your child in that state. You had given an instruction, he should be buried. Why is that advice no longer relevant to you now?
Now, No, really, see, a lot of things is not revealed to me then.
Because what you're pursuing now.
Guys, I did not support, I did not suspect anybody then. But now there is Zoom this boy. Now, thank God for the corona. When I enter corona and I hear the speech that coming out from the wife of the deceased, they said, it's because I did not give him the placenta since then. He be so who are you giving the placenta to? That means you have given the placenta to the right owner of the son.
Sir, let me ask you. There's been accusations that you've been trying to inherit Mohbad's property to the extent that you are also wearing his clothes. How do you answer to that?
Yeah, Mohbad, when he was alive, we are friends. He buy a cloth, can buy for me. Since when he dead, I never enter his house. I never enter his house for anything. So there's some people misinterpret, maybe see me with shirt, so whatever they see me with shirt, is it composed that it must be from my son? So I have my own, but also, so but that's how some people feel like the way of bullying me also. So the other question again.
So let me just add another question.
Okay.
First of all, the property said you have been.
Yeah, there's nothing like that. There's nothing like that. When he was alive, there's a particular land that he bought, and he said, "Daddy, he had been saying this on a many interview that he have get you a church." According to him, he said, "Go and use that land for a church." And he gave me the document. And I'll be trying to just call him, "This is what you are going to do for me." Since then, there's no turn up. But when he dead, I now said, I did not know anything about his property. That's the only way I know. So, in Yoruba, there's nothing.
Did you start a conversation on the landed property he bought when he died?
Yeah, no, Yeah, you have to measure it because when he died, I didn't know where to bury him. That's the only way I know that he had land on. So I have to take him to that place. So people say, "Ah, he have take the land when he was alive. When he's there, he have to." There's nothing like that.
So you buried him in that land he bought?
Really? Yes, because he is the owner. Even anything that I even buy for me, I can see stand that is the owner because I was thinking of maybe it will belong to back me. Because anything that I buy for me, you still be want to inherit it,
Inherit it as your son.
As my son.
Yeah.
So that's my mother, that's my belief. Anything that my son gives to me is for him also.
Let's even say that the DNA was now done. And the result shows that the boy in question is your son, your grandson.
Yeah.
And that maybe Mama Mohbad now, who had, at some point you allege that she had claimed that even Mohbad wasn't your son. Everything turns out to be that they were all claims and that he is your son and your grandson. How would you feel with all this way that you've comported yourself all this time?
Yeah, but my mind now said, let me assure of if it is mine. Because a lot of bullying have been coming up.
Opa Akinti cut the Now, if we come back
No.
At the end
matter at the end of the day,
At the end of the day, I will accept it. I just want to assure of
Please, let's power tap, even though it's two tap each.
the paternity of that baby first.
Does it matter if Mohbad accepted that child as
Ẹ jẹ́ ká power tap, kó bá jẹ́ two tap each.
If Mohbad saw that child as his child, so what would it change?
Yes.
Mr. Gigi, good morning, Mr.
Did he complain
Gigi.
Did he talk to you about it?
to you?
Fire Thanks for the light.
No. See, one of his friends, one of his closer friend, Prime Boy, he said it.
Thank you for the light. God bless you.
Was he there during Mohbad's passing?
Thank you.
Yeah. No, on the day that they went to a show, that is the exactly what called the argument between two of them.
Thank you for that. Mr.
So the fight reached the show, and from the show going home With his wife.
With his friend? And this friend
This friend was there, yes. He was listening to their conversation.
But husbands and wives fight all the time.
Yeah.
Is it not normal?
No, this one is beyond abnormal. Because See,
What was abnormal about it? Can you
Báwo ni health yín, sir?
normally she's not the part of people that are supposed to go to the show with the baby, 5 month baby.
This is sir.
Okay.
But you have to go there because of the argument. So from there, the friend now begin hear their conversation. He wasn't follow them reach home. The person that joined the bus reach home still complain the same thing. Until they reach home, they are still continue fighting. Why is he carry the baby to the shoot for?
Okay, thank you so much for coming on the show. One final question before we go.
Yes.
Yeah.
So we'll really wrap up. What sort of support have you gotten so far from the entertainment industry since Mohbad's death?
Well, for the way I'm seeing things, because when Mohbad
And Afropop star Mohbad and Azeez Olurin, who is a friend of the family. Gentlemen, good morning, and thank you for coming to the morning show. Wow, Long story.
Morning, sir.
First, Mr. Aloba, we commiserate with you.
on the loss of your son. Our condolences. We have followed the story, and it's good to have you on this program. Now, before we talk about the issue with Oba Elegushi, let's start with the main issue. I mean, you've been in the media, you've been everywhere, you've been interviewed. The death of your son, you've been accused of burying him too hastily. You've been accused of exhuming the body for autopsy. The coroner has said, well, they cannot trace anything. There's also the issue between you and your son's wife, issues about DNA, whether the son is legitimately an Aloba or not. I mean, all of that crisis and people expressing concern about you even going to fight over your son's property, wearing his clothes and all of that. Okay, you are here with us. You have an opportunity to address some of these issues. And after you, Mr. Olurin, we would like to hear your perspective. As in law, they will call you amicus curiae, the friend of the court. So you give us your amicus curiae witness position in this matter, Mr. Aloba.
If you're tired of losing money in Forex and feeling sick to your stomach, then I've got the
We start with you.
Good morning, viewers. My name is Joseph Aloba, the father to the late Mohbad. On the 12th of September, the mother to the late Mohbad called me. It was around 4 o'clock. And when I just heard that call, I was surprised. He said, my son is at the hospital, that they need my attention there. Now we now decided we should go together. I was at the bus stop, he just left me. So when I reached where the boat is, we go together. On our way going, there is a lot of calls coming in into her call. I've been hearing conversation that now it's at social hospital, that we should move down to Oshapa, London, which is the bus stop link to the hospital. On getting there, we make a call again, and they said we should go back home, that the boy is response to the treatment, that we no need of coming. I was shocked, and I collected the phone from her. I was talking, he said, "Daddy, you are there, and let everything be, I should be going back home." And I see a lot of the way you are be calling the mother since. So I decided to go and see his house. But that very day, there's a lot of go slow on the road. So we didn't reach there in time. It was around that I could be there. And I met a lot of people gathering together. I was shocked. I decided to go and see, to enter, because we normally meet at one point near to his room. So that is where I first go. But on getting there, I met a soak blood. So with blood, say white, but this thing was still all over. I saw that. From there, there was a guy working with him. They call him last time. He's the one that come and tell that, "Daddy, come here, come and see where the body is." When I come in and I met the body, it was already embalmed. I don't know what to do. I was shocked. My first question is to his wife, what happened? How come? Because whatever they have issue, they normally call me. But since all these things happen, no response, nobody called me. And he said, "Daddy, it was nurse that gave injection. He even said I should take the body to my native town. I should go and do some ritual something there." I said, "Well, I'm a pastor." And I said, "Okay, let us call ambulance. Let's take the cup to the police station," which we go together that night. On getting there, they delay us for complete 3 hours. I was there discussing, and they give me a paper. I said they should write on my behalf. I dictate to them, this is my son, this is what happened. And after that, somebody just came from unknown office and said they should not grant me the invitation. They should not give me any paper, police report. And I said, "Why? This is what I've been waiting for over 3 hours." And he asked me a question that when this event happened, where did I go? Where did you report? Which the nearest station did you report to? I tried to explain myself that I'm a stranger on that side. I didn't know anywhere. And I wasn't there.
Mr. Aloba, sorry to interrupt you.
Yes, sir. Yes, sir.
If you can just deal with these specific issues.
Okay.
Why did you bury him early? The autopsy report, when are you going to bury him again properly? What is the issue with Omowunmi, his wife? Why are you worried about DNA? Why do you have issues wearing his clothes and with his mother and all of that? You have to be very specific.
Okay.
We have very limited time.
Yes, yeah. Okay, I want you to be just give me those questions one by one because everything I've polluted. So where do I start from? Okay. The reason of burying him earlier is, in Yoruba land. That's the first one. But my intention is to keep the body at his morgue. But there's no evidence, I mean, document. The police did not give me any police report. At the same time, I wasn't know that the doctor report, I mean, the doctor statement to give the body to the morgue was with wife, and they did not present it to me. So when I reached morgue, they now said, they asked me that two questions that where is the police report? Where is the doctor report? I was unable to present any. So there's nothing for me to do that night. Okay, we have to call another ambulance because the first one was the arrangement given to him is that exactly that mortuary. So they arrange for another one. I can't be staying with the body according to Yoruba land. I can't be seeing that's it continuously. I have to instruct the PE that you take care of this thing. I'm going home for the arrangement. So that what happened about that.
I bet on what of DNA?
The DNA,
What of your quarrel with the wife?
Yeah, the DNA issue.
And quarrel over property.
Thank God for the corona. A lot of things have been hidden. I didn't know anything. But when we now begin narrate a story at the corona, that's where I hear from the wife of the deceased said the placenta wasn't given to me. Says since then I be quarrel with her. And they have not put mine on all those kind of something. But from there, I now detect that there is something behind that.
Who didn't give the placenta to
With what I saw, I didn't know. I mean, they give to the right owner.
So have they done a proper DNA matching for the father and the child?
No. There's nothing like that.
What's happening between you and the king? Why are you defaming him?
See, I did not. Because when my son was alive, we have a conversation with each other, which is mentioned that someone has also place have been threatening him continuously whenever he wanted to have show. So when he night told me that, and I said, "Okay, if you don't have outside, you're supposed to have in. You come back to Ikorodu. Let us make an arrangement to meet Ikorodu King so that maybe they can call the other side into order." Then I even report to there's somebody we call chief near our community there. I narrate the whole story. And I said we should be expecting the boy to come so that we can go together. That is the arrangement. But the day the boy came, he was having another thing entirely. He share rice, share money. So on getting to my house, a lot of crowd was following him. So we can't meet to meet the king.
So is that the case? Is that the case with the king? You want to come in here, please? I think you should come in here.
Let's hear from Mr.
Yeah.
Yeah, the whole case looks somehow shady. Let me start on the petitioner. Well, what brought about the petition? Because Baba is not the first person that will be petitioned. We still have like two or three of people clamoring for justice who are still in correctional center now. There is a petition that is flying around in which it was established, even with video evidences, that this boy was bullied. Because when a case like this happen, you have to investigate everywhere. The house, What happened to him 24 hours before, 48 hours before, even 6 months before, which could have an effect to taking away his life. So there was a petition that the boy wrote to Alagbon Zone. Now, he mentioned certain names. And anyone that wants to speak concerning the petition will read out those names mentioned. So in mentioning that name, I think that is the name where.
Which name? Which name? Be specific.
Well, if I'm to be specific, because there is freedom of speech, but freedom of speech may not be guaranteed.
No, which
Sam Larry was there. We have Obele. We have their names. And in that petition written by Mohbad, he said these people keep bullying me, beating me around. And whenever they beat him, they say it's at the instant.
Ó máa Bukky, ó máa parẹ́, gbóògùn jẹ parẹ́, kí ló sì ń dúró ṣe? Parẹ́, parẹ́.
Ah, Bolaji, good morning. How are you? Happy New Week. How is your day going? Okay, good.
Tó wà normal ní simple bí Ọlọ́run ṣe ti kọ́, wàá gbà ní ìṣòro. I take you people from the Genesis. Now this girl called Bukky Jesse. I've seen her for the maybe in the beginning of it. You people all know the father of my child. I don't need to not to mention his name today because ó ti bá wa dá sọ̀rọ̀ yìí rí o. Délé Táíwò. Ó ti bá èmi àti Bukky dá sọ̀rọ̀ yìí rí o. Ó kó
No, ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀.
Àdìjọ pín tó ní o.
Ṣẹ gbọ́, ó ní Délé Táíwò ti bá èmi àti òun dá sọ̀rọ̀ yìí. Mo ń bọ̀, mo máa pe Délé Táíwò ń sìn. Please, ẹ hold on kí Délé Táíwò wá sọ. Please just hold on for me.
Abẹ́fẹ́, please pay close attention to the audio she left for Dele Taiwo and the audio she played.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Okay.
Ṣé gbogbo yín ti rí? Ṣé ti rí? Délé Táíwò ni ẹ máa pè é sìn. Ẹ jẹ́ kí n sáré pè kọ́lọ̀ jẹ́ kó gbé. Tó bá wà ní UK, á gbé.
Abẹ́fẹ́, mọ́ padà bọ̀, jẹ́ wọlé pẹ̀lú account mi.
Oh, Naija nọ́mbà ẹni. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ sáré pè. Ẹ jẹ́ kí n sáré pè lórí WhatsApp. Ẹ dúró. Ibi tí Délé Táíwò ti bẹ̀rẹ̀ àti Kúdí parí ìjà.
Drop mi kì í ní
Wá sọ fún gbogbo wa ká gbọ́. Mo ń bọ̀. Délé, gbé fóònù yìí o. Tó bá gbé mi àti ẹ máa ní problem o. Délé, o gbọ́dọ̀ gbé fóònù yìí. Ṣé gbogbo yín ti rí?
I'm live. Let me see. No, you can show me. Just let me know down there. Kemi likes the diced pineapple. But I don't diced strawberry.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ fún mi ní 1 minute. Mo fẹ́ pè yàn kan kó fún mi ní nọ́mbà UK, bí i UK ló wà. Mo ń bọ̀, mo fẹ́ sáré pè yàn kan. Ẹ fún mi 1 minute, please. Bí Adélé Táíwò ló ń parọ́ fún èní ni máa járọ gbogbo wọn. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Yeah.
Most of the things I picked up on.
Ẹ ló má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Just text mi ní nọ́mbà Délé Táíwò ti UK, please.
Okay.
Ẹ ok, ṣe. Ẹ lọ gbé cup of tea, please.
Oh, okay. I shall first send the
Halloween, Halloween, fi confidence pé Fẹ́mi Awóyẹmí bó ṣe ń fi confidence pé Délé Táíwò yẹn, pé bàbá ọmọ ẹ̀, àbí kò pé gbé mi dẹ́wọ̀n. Jẹ́ ká gbọ́ pé gbé mi dẹ́wọ̀n pé ń gbọ́ ló wà.
Mo dúró fún nọ́mbà yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Olórí burúkú.
I'm waiting for that number, please. Mo waste time mi o, ẹ má bínú. I'm waiting for Dele Taiwo's UK number, please.
Only have his Lagos number, his Naija number. Okay, ó ṣe ọ̀rẹ́ mi. Thank you. Yeah. Okay. Okay. Ń bọ̀. Mo ń bọ̀ ẹ́, hold on.
I'm sorry, the number you called is temporarily unavailable. Please try again later.
Okay. Ń bọ̀.
I include this, sir.
Nọ́mbà yẹn wà available. Okay, mo ń bọ̀. Ẹ jẹ́ send voice note sí Délé. So tó bá get back sí mi, màá play ẹ̀ fún yín. Hello Délé, káàsì ṣe wà okay, Bukky Jesse ló ń sọ̀rọ̀. Báwo ni àwọn family ńkọ́? Ex ẹ, ìyá ọmọ ẹ, ìyá first born ẹ, Kudi. Ó ní ìwà tòun ẹ bá mi parí ìjà rí.
What's this?
Ó dẹ̀ sọ pé torí mò ń dó ẹ, ó ní torí mo ti dó ẹ rí.
Buy that my own money.
Ó ní torí ẹ ni mo ṣe ń bá àwọn jà. Mo ti pè ẹ́, mo dẹ̀ tún ti gba nọ́mbà ẹ lọ́wọ́ ẹ tí mo tún mọ̀ mọ́ ẹ tó mọ̀ èmi àti ẹ ní UK, mi fẹ́ dárúkọ ẹ. Àbí kò yẹ wípé kó fún mi nọ́mbà? Mo pè é sí nọ́mbà Naija, but unfortunately ó rìn kò gbé. Mo tún wá pè é sí, mo ní kẹ́ni ẹ fún mi nọ́mbà, but nọ́mbà yẹn kò lọ. Ẹ jọ̀ọ́, ẹ tó bá ń wò mí tó bá ní nọ́mbà Délé rẹ̀, ẹ jọ̀ọ́ bá mi send ẹ.
Maybe you have this.
Ṣé ti gbọ́? Mo ṣe Délé, thank you. I will expect your call, please, because I need to, people need to know what is happening. Thank you, God bless you. Bye bye.
In another color, Not that same one.
Ṣé ti rí? Délé Táíwò, mo send message, ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ gbọ́. Ń bọ̀. Ń bọ̀. Ní sùúrù. Ah, ń bọ̀, ẹ dúró.
It's gonna be a long night.
Iṣẹ́ láti débi. Ń bọ̀. Ah, ń bọ̀. Hello Délé Táíwò. Bukky Jesse ló ń sọ̀rọ̀, àbó ti block mi. Ó ring kò block mi. Bukky Jesse ló ń sọ̀rọ̀. Ah, mo fẹ́ confirm àwọn kankan ni. Ìyá ọmọ ẹ Kudi of Dublin. Tó ti yẹ. Ó sọ pé torí odó mi rí lèmi ṣe ń bá òun jà, pé ó dẹ̀ ti bá wa parí ìjà rí. Délé, please, tó bá gbọ́rọ̀ ẹ̀, reply me with a voice note. Mo ti gba nọ́mbà yìí lọ́wọ́ S S òtúmọ̀ẹ́ni náà. Mo ti gba nọ́mbà Nàìjíríà yìí lọ́wọ́, nọ́mbà UK lọ́wọ́ ẹ̀. Òun dẹ̀ mo pè é sí, but ó gbé. Jọ, tó bá gbọ́ message mi, jọ, o lè send voice note. You don't need to call me. I just want to play it for people to hear. Because ó sọ pé wọ́n ló ṣàlàyé fún un. Ó lọ bẹ́ẹ̀ àtòun parí ìjà rí. Mo lè fẹ́ kó sọ lójú gbogbo ayé.
Nǹkan tó sọ kọ́ nìyẹn, ó ní ẹjọ́
Àbí kò yẹ kọ́mọ ìpò bá wa parí ìjà rí? O ṣe, thank you. Bye.
Ní o kò ní ẹjọ́ parí ìjà, ó ní ẹjọ́
Torí ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀. Ẹ̀lú Délé Táíwò. Bukky Jesse ló ń sọ̀rọ̀, àbó ti block mi. Ó ring kò block mi. Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àmọ́ fẹ́ confirm àwọn kankan ni. Ìyá ọmọ ẹ Kudi of Dublin. Tó ti yẹ. Ó sọ pé torí ohun tó mi rí lèmi ṣe ń bá àwọn jà, kó dẹ̀ tí bá wa parí ìjà rí. Délé, please, tó bá gbọ́ ẹ̀, reply me with a voice note. Mo ti gba nọ́mbà yìí lọ́wọ́ S S òtúmọ̀ẹ́ni náà. Mo ti gba nọ́mbà Nàìjíríà yìí lọ́wọ́, nọ́mbà UK lọ́wọ́ ẹ̀. Òun dẹ̀ mo pè é sí, but ó gbé. Jọ, tó bá gbọ́ message mi, jọ, o lè send voice note. You don't need to call me. I just want to play it for people to hear. Because ó sọ pé wọ́n ló ṣàlàyé fún un. Ó lọ bẹ́ẹ̀ àtòun parí ìjà rí. Mo lè fẹ́ kó sọ lójú gbogbo ayé. Àbí kò yẹ ọmọ ìpò bá wa parí ìjà rí? O ṣe, thank you. Bye. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí.
Wàhálà ò wá pọ̀ jù.
Mo tún pè lẹ́ẹ̀kan sí.
Vitamin B. Gbogbo yín táì tí rí mi in a long time, tí wọ́n wá rí mi live lénìí, tẹ́ ẹ̀ bá wá sókè, a máa ní problem. You haven't seen me in a while.
And you are seeing me here and you are not coming up.
Ok, kò gbé. Ẹ jẹ́ ká máa play voice, ẹ jẹ́ ká máa play video yẹn lọ. So tó bá gbé, màá wá play fún yín. Ṣe ti gbọ́? Ẹ má bínú. Yeah. Ah, nǹkan tó máa dùn mí nìyí o. Ah,
Vitamin B. I
Ṣé kò tún play mọ́ nísìn? Kí ló ń ṣẹlẹ̀?
Àwọn ọmọ mi kọ́.
Oh shit.
Ẹ kújọ mẹ́ta.
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Iṣẹ́ ló pomi òyà mi.
Ibi tí ìlara hatred yìí pọ̀ dé lọ́wọ́ ẹ̀, Bukky Jesse. Mo lè ṣépè lọ́jọ́ náà lọ́hùn tó bá jẹ́ pé o rántí èpè. Mo ní ẹni tó fẹ́ fi àkọ́bí mi dààmú mi gẹ́gẹ́ bí èrò ọkàn yín, ìwọ àti Ruth Nkechi sí mi lọ́jọ́ náà lọ́hùn, ó dà padà sí ní lórí àdàbí.
Tó bá yẹ pé mo ro ibi sí ẹ̀yin ọmọ ọlọ́mọ. Ṣé mo nǹkan tó fẹ́ prove ń bẹ̀ yẹn? Ṣé ń gbọ́? Ó fẹ́ prove pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ mi, òun lòun ṣépè yẹn. Kúdí ó kéré sí nọ́mbà gan.
Àdàbí jàjù ògùn lọ.
Ruth Nkechi tó ń sọ yìí, ẹ jẹ́ kí n sáré débẹ̀, mi fẹ́ débẹ̀ but ẹ jẹ́ n sáré débẹ̀. Ṣé ní Ruth Nkechi, ìgbà tí fracas bẹ̀rẹ̀ ní 2016, oníkálukú ní wọ́n ní platform tí wọ́n ayé ewé. Mi mọ Ruth Nkechi rí láyé mi. Ìgbà táwọn ayé bẹ̀rẹ̀ sí ní attack mi, Ruth Nkechi dìde from nowhere. I have never seen her in my life before. And I will not
Eyín ikú, irọ́ ló máa pa ẹ́ kú. Irọ́ ló wọ́n gangan ló gbé Ruth Nkechi wá.
Ọ̀dọ̀ àwọn ayé ni.
Òun ló gbé wá o.
Máa gbọ́rọ́ tó ń pa onírọ́.
Ah, eléyìí ó shock mi bákan.
Ìwọ ò mọ Ruth Nkechi rí.
Àwọn a máa sọ
Ayé ẹ máa bàjẹ́ ní tó mú ṣe. Abẹ́fẹ́, ní sùúrù jọ, má bínú díà. Abẹ́fẹ́, jọ, ní sùúrù. Bá ń pọ̀ sí ẹ̀ díẹ̀.
Ah, Bukky dẹ̀ ń parọ́.
Àlọ́ Abẹ́fẹ́, ní sùúrù, bá ń pọ̀ sí ẹ̀ díẹ̀.
Mo ti pọ̀ sí ẹ̀.
Halloween, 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 oní trick or treat, fẹyín múṣu, ìyá àṣìnàrà ń bò kò ní yẹ̀yà ẹ̀. Irọ́ tí bàbá ẹ̀ pa tó fi tán fi poison.
Ẹjọ́ àwọn tó ń parọ́ mọ́ yẹn sì pé ọ̀dọ̀ wọn ló wà ní Ruth Nkechi wà. Báwo lọ ṣe ń feel báyìí?
Àwọn yẹn máa support àbòsí pa wọ́n pọ̀ lọ́wọ́, inú wọn ń dùn, ó ń bá wọn attack wọnú ọlá àti Kúdí lọ́wọ́, so ẹ̀wọ̀n pọ̀ ta wọn nìyẹn, so inú wọn ń dùn kó ń ṣe yẹn lọ́wọ́, wọ́n máa wọ́n máa ṣàbòsí báwọn yóò ní ròdù yẹn lọ́ṣẹ́ pé wọ́n máa lù.
At what point ni Ruth Nkechi ever pledge allegiance sí opposite side? At what point? Ìwọ gangan ló take domination on Ruth Nkechi, olùṣe lẹ́yìn jáde lóko jẹ.
Ó yà mí lẹ́nu. Ní sùúrù ó, kí ló dé tí rọ́bà tiẹ̀ jẹ́? Ó ti gbàgbé wípé gbogbo wa tá a jọ wà nínú fracas àṣìwà láyé, ìwọ nìkan ló kú àríwá.
Kò dẹ̀ ní.
Àti ìkú, ìwọ nìkan ló kú àríwá. Ìwọ ló gbèrú ti kejì jáde tó fi ń blog àwọn èèyàn, tó ń kọ RIP sórí àwọn èèyàn, tí wọn àti wúlíṣì jẹjọ máa pariwo pé kọ́ gbé kó sí ọmọ kọ́ kú kọ́ kú kọ́ kú.
Ó lóun ò ní blog náà wọnú. Ó lóun ò ní blog, ó ti gbà. Kí lorúkọ blog tó ń lò nígbà yẹn?
Ó ló ń lo Ruth Nkechi, ó tún lo Naija Gist.
Naija Gist, God bless you.
Yes, ó tún lo Naija Gist. Ṣó ti gbàgbé ni? Olórí burúkú, ìwọ ló bẹ̀rẹ̀ sí ibẹ̀ ló ti lọ blog àwọn ọmọ wèrè tó ń gbé mọ́ra ń sìn. Ìwọ ló gbọ́kọ́ gbé sórí ọmọ ẹ̀ síta tó fi wá ṣe láǹbà wá sí Àyìndé fún ẹ. Òun ló jẹ́ ká mọ̀ wípé wà tàbúrò ẹ̀ níwèé, ó gba àwọn bá certificate wá láti Nàìjíríà lórí ọmọ ọlọ́mọ, ó wá fi claim child benefit, ó náà fi pe inland revenue sí ẹ. Ibẹ̀ ló ti rí wọ́n ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí attack. Ó sásábẹ́ exabot platform, ó bẹ̀rẹ̀ sí fi attack àwọn èèyàn. Ó gbé sórí ọ̀rẹ́ ẹ wá tó o ló bímọ fọkọ lọ́kọ, ó dẹ̀ wà nílé ọkọ. Voice note, wàhálà WhatsApp, same thing tó o ṣe yìí náà làwọn ará òkè òlọ́run lórí burúkú ọwọ́ ẹ̀ náà ti kọ. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ ní Manchester.
Ta ló record wowo ọ̀rẹ́ ẹ̀ tó post tó fi fake profile post?
Ìwọ ló record ìrò ọ̀rẹ́ tó ń ta cream ní Manchester.
Olóṣì yìí ni.
CQ, ó record ọ̀rẹ́ ẹ̀ yẹ́sẹ̀, ó gbé ìrò ọ̀rẹ́ ẹ̀, ó wá fi ṣe àébú. Olórí burúkú
Báwo ni fracas ṣe bẹ̀rẹ̀? Àtorí Bukky Jesse kan ló ti bẹ̀rẹ̀ ni.
Orí ẹ ló ti bẹ̀rẹ̀, ó ò lè parọ́. Wò ó, evidence antecedent ẹ wà nílẹ̀.
Báwo la ṣe mọ̀ pé gbogbo fridge, freezer, TV, gbogbo Louis Vuitton, gbogbo òṣì tó ń wá fi ń brag ń sìn yín, báwo la ṣe mọ̀ pé nọ́kẹ́nọ́kẹ́ wọ́kẹ́wọ́kẹ́?
Kò fake tí ẹ̀ tún ní grade A lórí burúkú ẹ fi padà lò.
Olòṣì wọ́kẹ́wọ́kẹ́ àmàmà.
Wọ́kẹ́wọ́kẹ́ ni ẹ́.
Piccolo of Manchester.
Fraudster ni ẹ́, fraudster ni ẹ́, olóbò wọ̀ṣíwọ̀ṣì fowó rọkó.
Ọlá alábẹ́ jíjò Bukky Omi jẹ́ ká mọ̀ pé ó ti lárùn abẹ́ ìjò òkú ẹ̀ ṣomi ó leak leakage, Halloween leakage, Halloween leaky leaky, òbú ẹ̀ leak, Bukky leak.
Good morning, greatness. Wọ́n tún ní maggot ń yọnú òbú ẹ̀.
Greatness ní sẹ́ẹ̀.
Ìdí wà nú òbú ẹ.
Tó wà sísà mi kújọ́ mẹ́ta.
Ìdí wà nú òbú ẹ, Bukky.
Àti yìí ó kú ó fàáfà o. Ó ti lọ fàáfà.
A wà pẹ̀lú ẹ gidi láàárọ̀ yìí. À á ṣe fún ẹ tán ni kò ní yẹ̀ dá ẹ.
Àwa pẹ̀lú ẹ̀sìn kejì kọ́ọ̀bù.
Àwọn tá ọmọ Bukky eléyìí àgbéyàn kankan àrò kò nídìí crowd lórí panel. Àwọn tára wà lórí panel yìí ká má pọ̀ jù sọ̀rọ̀ àárẹ̀ ìrísí òní ṣe. Ẹ nǹkan tó wà náà pé àwọn tó ọmọ Bukky ni ọ̀rọ̀ Bukky ń jọ lójú lórí.
Honestly.
Àwọn sọ̀rọ̀ mọ́ ni o, abẹ́fẹ́.
No, àwọn tó ṣẹ̀ mọ́ Mohbad.
Abẹ́fẹ́ má ṣẹ̀mí láàárọ̀ yìí o. Nǹkan kan tó fi lè ṣẹ̀mí ni wípé káwọn kan máa wá comment àbí kan máa wá gòkè. Ẹ ní sùúrù, ẹ má dàbí òfẹ́ o.
No,
Ìyẹn ló máa dùn mí láàárọ̀ yìí o. Àìjẹ́ bẹ́ẹ̀ jẹ́ ká drop
Kọ̀ọ̀kan má gbéyàn kankan wọlé lẹ́yìn. Èmi ni màá gbé mọ́tò gbéyàn wọlé.
Ẹ má jà, ẹ jọ̀ọ́, ẹ má jà, ó ṣàrọ̀.
Ẹ bá drop ẹ tó sọ̀rọ̀ yẹn. Ẹ bá drop ẹ.
Vitamin B.
Ẹ drop ẹ.
Ọmọ Ọlọ́run ò kì í jẹjẹ, má drop mi.
Gbéyàn kankan má gbéyàn wọlé.
Ẹ drop ẹ.
Àṣàkẹ́ ti drop vitamin
Vitamin B.
Àṣàkẹ́ ti drop vitamin B o. Àṣàkẹ́ má drop vitamin B. Ah ah.
Ẹ drop ẹ. Ẹ drop ẹ. Ẹ drop ẹ.
She was only joking. Your body too dey hot. Ilẹ̀ pẹpẹ.
Ilẹ̀ pẹpẹ. Ilẹ̀ pẹpẹ.
No, vitamin àwọn tilétilé mọ̀, àwọn tilétilé mọ̀ tó lè tẹ̀sí tó lè tó. Vitamin B gan lọ as e dey go, as e dey hot sí,
And
As e dey hot.
As e dey hot sí o. Bàbá
Àṣàkẹ́, mi ò láì kẹ̀kẹ́ ṣọ́ ara yín kọ́ ló ń ṣọ́ yín.
Èmi kọ́ ni mo drop yìí. Èmi kọ́.
Bàbá antecedent ló wà lẹ̀.
Bukky Babes, àbí káàárọ̀.
Bukky Babes, good morning. So sit back and enjoy.
Èmi kọ́ mo drop yìí, vitamin B.
Àní a máa wà bíbà yìí for the next kini time 7, 8, 9, 10, 12, 1. A wà bí for the next 5 hours.
Ilẹ̀ pẹpẹ, ẹ drop ẹ.
Ṣé ń gbọ́? Ruth Nkechi bá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àṣírí ẹ̀.
Ẹ jẹ́ ìdá padà.
Ẹ wo ibi tó gbé gbà sí.
Ibi tó Oh my God.
Ẹjọ́ kí ló ṣàkọ́bí. Ọgbẹ́ màá wá pè é, màá wá pè é.
Wọ́n máa padà.
Nǹkan tó máa dùn mí nìyí o.
But bọ̀bọ̀ yẹn kò ní wá sọ̀rọ̀ against ìyá ọmọ ẹ̀ náà. Is she not common sense? Is she not supposed to know that? Kò lè wá sọ̀rọ̀ against ẹni tó bímọ fún. He will never pick you over Kudi. Ìgbà tí o lè pé
Ó máa ń fẹ́ kú lórí oko olóko ṣáá ni. Ọkọ lọ́kọ, ẹ̀kọ́ ẹlẹ́kàn, fowó roko, ṣògo làbàṣà onídìínlógún.
Wọ́n wọ Bukky Jesse. Mo lè ṣépè lọ́jọ́ náà lọ́hùn tó bá jẹ́ pé o rántí èpè. Mo ní ẹni tó fẹ́ fi àkọ́bí mi dààmú mi gẹ́gẹ́ bí èrò ọkàn yín, ìwọ àti Ruth Nkechi sí mi lọ́jọ́ náà lọ́hùn, ó dà padà sí ní lórí àdàbí. Tó bá yẹ ọmọ ọlọ́mọ.
Àdàbí dẹ̀ dà àdàbí dẹ̀ jà ó dàjú ó
Ṣé nǹkan tó fẹ́ prove ń bẹ̀ yẹn? Ṣé gbọ́? Ó fẹ́ prove pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ mi, òun lòun ṣépè yẹn. Kúdí, ó kéré sí nọ́mbà kan.
Ṣoṣọ́ pò.
Ruth Nkechi tó ń sọ yìí, ẹ jẹ́ kí n sáré débẹ̀, mi fẹ́ débẹ̀, but ẹ jẹ́ n sáré débẹ̀. Ṣé rí Ruth Nkechi, ìgbà tí fracas bẹ̀rẹ̀ ní 2016, oníkálukú ní wọ́n ní platform tí wọ́n ayé ewé. Mi mọ Ruth Nkechi rí láyé mi. Ìgbà táwọn ayé bẹ̀rẹ̀ sí ní attack mi, Ruth Nkechi dìde from nowhere. I have never seen her in my life before and I will not lie about that.
Yẹ́wò yẹ́wò.
Ṣé Mi rí Ruth Nkechi rí. Ọ̀dọ̀ àwọn ayé ni Kúdí wà gbà yẹn. Àwa máa parọ́, a máa sọ oríṣiríṣi nípa mi. Bí Ruth Nkechi sẹ̀rẹ̀, àwọn èèyàn máa wọnú inbox ẹ̀, wọ́n máa fún ní information. Ṣé ń gbọ́? Ruth Nkechi bá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àṣírí ẹ̀. Ẹ wo bí tó gbé gbà ń sìn. Ẹ jọ, kí ló ṣàkọ́bí wèrè? Lesbian làkọ́bí ẹ̀ náà.
So what?
Ajá lọmọ ẹ bá sùn náà. Kí ni gbogbo eléyìí tó ń sọ pẹ̀lú àkọ́bí?
Evidence ẹ̀dá.
Èmi ò máa kọ́bí ẹ̀ ní mo sọ fún ẹ pé mi kọ́ ọmọ lọ́mọ.
Evidence ẹ̀dá.
Bí nǹkan tí bá sọ nípa ọmọ ẹ jáde.
Evidence pọ̀pọ̀ ẹ̀ bá
Ẹni kó gbé nǹkan tí bá ẹ ti rí pity party game, ẹ ti rí manipulation game tí girl yìí play.
Àràbù náà
Ṣé gbogbo yìí ti rí game tó play? Ó ní nǹkan tó ń sọ gbà yẹn àbí.
Fi ọmọ yẹn sílẹ̀.
Ọmọ ẹ̀ jẹ́ ká rọ́mọ ẹ̀. Jesse, Halloween trick or treat, show one picture.
Ìgbésí ayé tí ẹ̀gbọ́n ṣọ́ọ̀tù mọ́ ẹnu ni. Ẹ gẹ́ẹ̀tì nǹkan tó ń ṣe bẹ̀yẹn ni. Nígbà nǹkan tó ṣẹlẹ̀, èpè tóun ṣẹ́ fèmí àti ogun tí ń kejì tó yẹ pé òwúwa burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìpè mi ṣẹ́ fún ẹ, ó wọlé sí ẹ lára.
Mo tún wọ Bukky Jesse.
Jesse, èpè tó o gbà lọ́wọ́ tèmi ṣẹ lórí ẹ̀, mo náà ní jèrè ọmọ, ò dẹ̀ jèrè ọmọ, padà sunkún lórí ẹ̀. Yóò wá ń fọ́tò.
Ológun yìí ń jọ yìí, ṣé gbogbo yín rántí? Wọn ló ti ṣe sóòrí lórí ọ̀rọ̀ ológun yìí. Mi ìdálé òun kọ yìí náà pé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ológun yìí. Mi ì mọ́kọ̀ ẹnì kankan lọ sílé ológun láyé mi.
Yéè, mo gbé.
Ìgbà tí wàhálà pọ̀, ṣé mi pé máa sọ fún yín pé àti
Kò ṣe
mo ti ń fèsì gbogbo challenges, ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín? Onílé nìkan ní Manchester gbà, àwọn ewé ń bá mi jà, àwọn ayé ń bá mi jà, gbogbo àwọn tí mo gbèjà wọ́n kọjú ìjà sí mi.
Olórí burúkú ni ẹ́, ẹni èpè. Ṣé bó padà sí DAPSC, àwọn tó kọ́kọ́ gbé wá pé lórí burúkú ọmọ ẹ̀, àwọn tó ń interview ọmọ ẹ̀. Ṣé bó padà wá ń ṣe wá ní kíláàsì
Wọ́n lọ máa báyọ̀ fún máa bá mi wá ìgbà tí nǹkan ṣẹlẹ̀ sí mi.
àbí àgbà
Ẹ máa
wá jẹ sọ́nà bá yà mí.
Ẹ jẹ́ ká máa fi common sense, ká máa fi gbọ́ nǹkan táwọn ṣé ní òkun máa bá lọ wá èèyàn tó máa bá mi gbàdúrà. Ẹ sọ fún mi, tí màá lọ máa wá èèyàn tí mo mọ ní ológun, máa lọ máa wá èèyàn, máa lọ máa wá èèyàn tí
Nígbà tí ó máa máa wáyé olóògùn.
máa lọ máa wá
Nígbà tí
Ẹ má bínú, ó dà látọ̀dọ̀ mi ni o.
Wọ́n lè ṣe prayer, gbogbo wọn wọ́n lè fi mí lọ́rùn sílẹ̀, kò ní síjà mọ́ because wàhálà yẹn pọ̀. Àwọn tó wà sálẹ̀ mi ò jẹ́ gbọ́. Mo dẹ̀ fún lady lórúkọ yẹn. Àṣé lady yìí fẹ́ lórúkọ yẹn against mi ni. Ìgbà tí wàhálà máa ṣẹlẹ̀, ó ní ẹ̀gbọ́n òun lọ pa èèyàn ni. Ó ní mo mọ̀ òun ṣe pé orúkọ tí mo fún òun yẹn, èmi ní pé ẹ̀gbọ́n òun lọ bá mi pa gbogbo wọn. Gbogbo orúkọ tó ń sọ yìí, orúkọ gbogbo àwọn ọmọ bàbá mi ló wà bẹ́ẹ̀. Wọ́n tún pa gbogbo àwọn ọmọ bàbá mi. Gbogbo orúkọ àwọn ọmọ bàbá mi pátá ló wà nù orúkọ yìí.
Ó ètí wọn
Wọ́n wá bọ́ta lẹ́yìn yẹn sọ pé mo fẹ́ lọ pa wọ́n ni, mo fẹ́ lọ pa wọ́n ni.
Àbẹ̀fẹ́ fi mí sí big screen. Fi mí sí big screen.
Nínú ṣọ́ọ̀bù kan ní Chita Mill, mo yìí rí ní last week. Mo ti ẹ̀mọ́ ẹ̀pọ̀ wà bẹ́ẹ̀, ó kọjá lára mi, ó pè mí, ó kí mi. Ó kí mi, mo kí, mo hug ẹ̀, mo náwọn ọmọ ẹ̀ ń kọ́. Ọlọ́run máa dájọ́ fún oníkálukú. Mi ní láti wá ṣàlàyé fẹ́ anybody.
Ó kì í rọ́ ló máa ba tiẹ̀ jẹ́. Ṣé oyin ọmọ Monica Osim ṣe ṣóò fún ẹ?
Nítorí mo
Ṣó ṣe ṣóò fún ẹ? Ṣé Monica Osim ṣe ṣóò fún ẹ, Bukky? Ṣó ṣe ṣóò fún ẹ? Ṣé orúkọ àwọn tó kọ sí bíbà, ṣé wọ́n ṣe ṣóò fún ẹ? Bukky, irọ́ ló máa ba tiẹ̀ jẹ́, ó máa ṣòfò láyé, ó máa ṣòfò lọ́run ni. Ṣé Yẹ́misí àti Ṣẹ́gun Ṣèyí, ṣé wọ́n ṣe ṣóò fún ẹ? Ṣé Rẹ̀mílẹ́kún ṣe ṣóò fún ẹ? Ṣó wá bú ẹ lórí Facebook rí? Ṣé òwò ni Rẹ̀mílẹ́kún ṣe fún ẹ rí? Bukky, kò ní jẹ́ ìyá ẹ lọ́nà ọ̀run.
Oyíndàmọ́lá ẹ rí.
Elizabeth, ìyá rẹ̀ bí ìyá ẹ tó ná fi ayé lálàpá tó ti torí ẹ̀ fẹ́ gbẹ̀sùn lára àwọn ọmọ ìyálé, torí ìyá wọn ló fa ayé lálàpá ìyá ẹ. Bukky, irọ́ máa ba tiẹ̀ jẹ́, ó máa ṣòfò láyé, ó máa ṣòfò lọ́run níṣẹ́. Tẹpẹtẹpẹ ni máa ṣe fún ẹ láàárọ̀, kò ní yẹ ìyá ẹ. Níwò lórí burúkú yìí, irọ́ ti ba tiẹ̀ jẹ́, òpùrọ́ títí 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 gbogbo eyín ẹ̀ yọ tán, aláyé bàjẹ́, olófo ẹ̀dá. Ṣé Rẹ̀mílẹ́kún ṣe ṣóò fún ẹ, Bukky? Kò ní dá.
Ṣẹ́gun Jesse ṣe ṣóò fún. Ṣèyí Jesse ṣó ṣe ṣóò fún ẹ? Olòṣì Oyíndàmọ́lá Jesse ṣe ṣóò. Scholastica ṣó ṣe ṣóò fún ẹ?
Olórí burúkú onírọ̀ olòṣì.
Olòṣì. Ah, ọ̀rẹ́ mi, ìwọ gan wà lórí list, Détọ́lá Àdùkẹ́ gan wà bẹ́ẹ̀.
Mo wà bẹ́ẹ̀.
Àṣọ bá tiẹ̀ ti pọ̀ tá ẹ̀ dànù.
Èmi wà bẹ́ẹ̀. Gbogbo wa ló kó síbẹ̀.
Ó mọ̀ pé torí pé mi wà lórí.
Torí kò fẹ́ dó láàrin tẹríba olòṣì.
Ó mọ̀dí tórúkọ mi ò ṣe sí ń bẹ̀.
Ó mọ̀ pé mi ṣe manager under G, ẹ̀yin làyà tí kì í gbà.
Ẹ àwa ìwà ó ṣe àwa ìwà lọ́dà fake profile nígbà yẹn.
Mi ò profile mi náà ni mo kúkú ń lò, mi sí lọ́dà fake profile mi kàn kí ń operate, mi kì í ṣe show ni. Comment section ni èmi lọ́ba comment section.
Ṣé lásán làwọn èèyàn rò bí mo Mo tún sọ.
ṣe méèkì ẹ̀ ń gbà yẹn nìyẹn. Mo lò sí eléyìí òfò.
Mo hate ẹ with passion ni. Mi ò sọ lábẹ́, mi ò lọ sọ.
Wọ́n ní ò mọ nǹkan tó ń tà àti ṣe, ó mọ nǹkan tó ń tà àti ṣe. Ó fẹ́ erase the fact pé wọ́n ń pè lápàyàn, ó fẹ́ ó mú orúkọ èèyàn lọ.
Lórí fóònù torí kó kéwú sí mi létí ní 2017 tí mo bọ́ síta gbé fọ́tò àfà àti everything jáde gan lórí burúkú òpùrọ́.
Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ wo kinní tó wà lórí display mi yìí, ẹ wo date tó wà lókè ẹ̀. Ẹ jọ, kí lẹ rí mbẹ̀ yẹn? For the 60 people watching us, kí lẹ rí lórí date yẹn? 11th of August 2017. Bukky, records don't lie. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò àsìkò na so you go show.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣe ṣó fún ẹ?
Olòṣì.
Onírọ́. Gbogbo èèyàn ló fẹ́ pa tán.
Gbogbo èèyàn tó wà lórí Facebook ló lórí burúkú yìí fẹ́ padà nù. Apààyàn. Abẹ́ ti gbàgbé ni. Tó ní pé Làfúnkì, ẹ ti gbàgbé pọ̀rọ̀ Làfúnkì náà jọ ń bẹ̀.
Bẹ́ẹ̀, ọ̀rọ̀ fúnkì wà bẹ́ẹ̀.
Ẹ rántí ikú ló máa pa ẹ́, Bukky. Àwa mọ sítórì ẹ, wọ́n ní ọmọ tí ò bá gbọ́ ìtàn agbárọ̀bá, àrọ́bá dẹ̀kẹ̀rẹ́ bàbá àkànní. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́ ń sìn yìí, à ń fún wọn ní àrọ́bá ni. Orí ẹ yí.
Wọ́n fẹ́ máa parọ́, kò ní yẹ
Ó fẹ́ máa parọ́ pé wo ò fẹ́ pààyàn, ìwọ apààyàn. Torí kí la ṣe ń pè ẹ́ ní Shina Rambo? Torí kí la ṣe ń pè ẹ́ ní Evans Jesse? Àbí wèrè lélẹ̀?
Onírọ́ òṣì.
A máa ṣe throwback tó bad fún ẹ, gbogbo fídíò ẹ, a máa lọ wú jáde fún ẹ. Ibi tó ti confess pé o ò mọ̀ọ́mọ̀, a máa gbé jáde. Ṣoló ṣì Ayé ẹ máa bàjẹ́.
Kí ló dé tọ́mọ ẹ ṣe nù ẹ lórí live show? Ọmọ ẹ nù ẹ lórí live show.
Ọmọ ẹ tún gbé gbàjú fún ẹ, akọ gbàjú ló gbé fún ẹ. Ó turn kámẹ́rà yẹn síbi window ẹ̀ ńgbà yẹn, brown blind ló ní time yẹn.
Bẹ́ẹ̀ni, níbi window tó ṣe blind.
Blind ni brown báyìí. Orí ẹ yí, àwa ní story tiẹ̀ lọ́wọ́ torí pọ́n máa ń wù ẹ́ kó máa ṣe wèrè, ìwọ́ rò pé o ti arrive. Àwa máa pàtàn fún ẹ.
Wọ́n ní sọ pé o fẹ́ popular lórí Facebook o, wọ́n á popular dáa fún ẹ.
Olùkùn làwa gbèsè ayé ẹ. Olùsí apààyàn. Kò ní yẹ. Àbò lórí burúkú lélẹ̀, àwọn wo ló fẹ́ máa parọ́ fún ẹ̀yin Joyce's for mobile? Ẹ̀yin Joyce's for mobile tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń mọ̀.
Wọ́n fi Mohbad cash out torí owó tọ́rọ́ kọ́bọ̀.
Ó máa pa gbogbo yín run, ẹ̀yin ẹ má jẹ́ kó ní wèé. Ó máa tún lọ inú àárín òkun ló máa ti lọ, ó máa rì yín mọ́ bẹ́ẹ̀, á ṣe ìrìbọmi fún yín, á drown yín sínú omi.
Lórí burúkú.
Tí Jòsí gan bá ṣe fàlàfàlà, Jòsí gan máa jẹ gbà. Búkì apààyàn, Bukola Evans Jesse. Orúkọ àtẹ̀mọ́ra ẹ̀ nìyẹn, Evans Jesse.
Lórí burúkú ẹni èpè.
Ẹ ṣáà máa wo àwọn list ẹ jọ, kí ni gbogbo àwọn tó wà ń bíbà yìí ṣe fún tó fi fẹ́ pa wọ́n? Búkì apààyàn ni ẹ́, apààyàn.
Tọ́mọ Monica
Àti 2017 ló ti fẹ́ pààyàn. Ṣọmọ Monica Osim ṣe ṣóò fún ẹ?
Lórí burúkú.
Èmi torí pé ó ká ẹ mọ́bi tó ti ń lákó. Ó wá sọ fún yẹ, torí ẹ̀ ló ṣe fẹ́ pa ọmọ yẹn dànù. Olòṣì. Ibi tó ti ń gbókó sẹ́nu. Olòṣì onídòkúdò pínkódó àmàmà. Pínkódó of Manchester.
Ìwọ tó tẹ̀ ẹ́ kí wọ́n máa pèèyàn láṣànà. Ṣé yẹ kó pèèyàn láṣànà? Ìwọ fowó roko.
Runs girl.
Ìwọ tó ń ṣe rọ́ǹgẹ̀
Nǹkan àlejò, nǹkan àlejò àwọn olórin.
Àbí kí ló dé
Torí ẹ̀ kan lọ́rọ̀ ọ̀rọ̀ Wùmí ṣe mú ẹ ní Wùmí.
Dárúkọ lánàá yẹn.
Ìwọ ó mọ nǹkan tó ṣe máa ń ta sí Wùmí roughly ni. Ó wò pé ìgbà tóun wà ní èjì ẹ̀ tóun tẹ̀lé olórin. Gbogbo àwọn olórin tóun dòkò sí kankan nu wọn tó gbóhùn sílé gẹ́gẹ́ bí aya.
Ó ní nà á.
Ìbínú yẹn ló fi kanra mọ́mọ́ Wùmí. Olòṣì aláyé polúkúmuṣu, aláyé aláyé bàjẹ́. Ayé ẹ̀ ti rún bí ewé jógí.
Nǹkan tó ń ta lára
Òun ẹni kúra. Ìwọ tán fi ń ṣe nǹkan àlejò, tán fi ń nuwọ́ ṣòbò lábàṣà, aláyé bàjẹ́, kò ní jẹ́ ìyá ẹ̀, kò ní jẹ́ Elizabeth lọ́nà ọ̀run. Òkú Elizabeth máa tún jẹrà
Ilé ilé wèrè tó fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè mọ́lẹ̀ kó tó kú.
Ṣoríire.
Ayílára ló fi parí ẹ̀.
Àwa wí tán, wèrè ń gbé Louis Vuitton. Ọlọ́run, ó dùn mí pé Yèyé Kúdí kan ló wà involved nínú ìjà yìí, because evil beget evil lẹ́yìn méjèèjì irú
Tó gbé Louis Vuitton jáde lánàá ni.
Ó gbé Louis Vuitton jáde lánàá.
Fake one gírèdé.
Olòṣì, ó wá ń sọ pé kinní kan, Dolce Gabbana kan, kinní kan lòún wọ̀, igbá kan àwo. Ó fake kò fake mi, who gives a fuck about that?
Ìwọ Ìwọ fowó roko.
Ayé ẹ̀ dáa.
Klana. Ìwọ Klana. Ìwọ ló Ìwọ fowó roko.
Ìwọ aláyé jóná bí ewé jógí.
Unfortunate 50-year-old
Ó ṣàní sùúrù, at almost 50, Louis Vuitton ló fi ń proud níbi táwọn Tó ń fi achievement àwọn ọmọ wọn tó ń fi wọ́n.
Louis Vuitton ló fi ń brag.
Ah, let's even use the Auntie Eileen as an example. At her age, not only is she a nurse, àwọn ọmọ wọn ti ń ṣe àṣeyọrí. Àwọn ọmọ wọn ti lọ sí school, wọ́n kàwé, wọ́n lọ, wọ́n wà ní.
Ṣé báwọn èèyàn la gbọ́ tí wọ́n ń ròyìn ọmọ wọn níbí ìbàdí just stop wọ́n ní pé ta ló fẹ́ dáhùn sí ìyá olè?
I don't know.
Olórí burúkú kò rọ́mọ fi yangàn. Ọmọ ti wà lẹ́gbẹ́ ẹ̀wọ̀n, olòṣì. Ó bá yí ọmọ jẹ́ torí Facebook viewers.
Wọ́n sọ̀rọ̀ nípa òun, sọ̀rọ̀ nípa Gucci, nípa.
Kò sí bó ṣe fẹ́ ṣe ní gbèsè ayé ẹ, Bukola Jesse. Ayé ẹ ti rún, ayé ẹ bàjẹ́, ó polúkúmuṣu. Òun sọ pé yéé ìyá ọmọ kan lesbian kan, and so fucking what?
Oh, wow.
Ṣé sexuality ẹ ló determine ní pé kínní ọmọ tiẹ̀ tán mú lọ sẹ́wọ̀n tán ti fi okó ba fùrọ̀ ẹ̀ jẹ́ ńkọ́? Bukola Jesse, I'm calling you out. Orí ẹ̀ ò ní sóríire. Wọ́n ti fokó ba fùrọ̀ ọmọ tiẹ̀ jẹ́, bend over.
Ọmọ ẹ̀ tí ń dòdì, ọmọ ẹ̀ tí ń dòdì.
Ọmọ ẹ̀ tí fùrọ̀ ẹ̀ ti jápọ̀
Bá ti ọmọ ẹ̀ gé lọ́mú ẹ̀. Nǹkan tó fi kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lu ọmọ yẹn tó ṣe é ọmọ yẹn nìyẹn gé.
Wọ́n fẹ́ máa fọmọ búyàn kan, ayé ò ní dà.
Ẹ̀jẹ̀ asọ́jálẹ̀.
Ayé tọmọ tiẹ̀ da, ọmọ ẹ lọ sẹ́wọ̀n, ó ń wọlé jáde gúngò gọ́bẹ. Ó rí báyé tọmọ pé ọkọ ọmọ ẹ nísìn kò ní mọ́ rò ẹ́ pín.
Ẹ̀jẹ̀ asọ́jálẹ̀, gé lọ́mú ẹ̀.
Búkì, ìwọ yìí ló máa ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Wọ́n wá ṣe tiẹ̀ fún ẹ, ó wá ń dùn ẹ, kò ní jẹ́, kò ní jẹ́. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀, ò ní ṣoríire, ò ní ṣa nǹkan tó dáa jẹ.
Àṣẹ wà.
Ayé ẹ máa bàjẹ́ ni. Ṣé tó rán ń wú ẹ, wọ́n ń wú ẹ, wọ́n ń ṣe kinní wọ́. Búkì, tí ẹ máa ta sẹ́ lórí íńtánẹ́ẹ̀tì yìí, ọmọ ẹ yẹn la máa wá fún. Bó ṣe ń wá fáwọn ọmọ ọlọ́mọ, ọmọ ẹ náà máa gbà.
Bukky Jesse.
Collect, serve and collect ni, kò ní jẹ.
Bukky Jesse, gbọ́ mi kó gbọ́ mi dáadáa. Kọ́ screen record bíbá yìí fún ẹ. Ìjọkíjọ tí ń bá rí ẹ tó bá bọ́ síta sọ wípé o fẹ́ bẹ̀rẹ̀ ìṣòro àbí prayer kìíní kankan lórí ẹni ọmọ kankan lórí íńtánẹ́ẹ̀tì, máa bẹ̀rẹ̀
Èpè dé la máa ṣe fún, èpè gidi, ògidì èpè.
Máa bẹ̀rẹ̀ ẹni àwà tó bá jáde ló fẹ́ ṣe prayer kan show fún ẹni ọmọ, máa jáde tiẹ̀, máa bẹ̀rẹ̀ ìpè dé fún ọmọ ẹ.
Every hour títí wọ́n
Wàá mú kan nínú méjèèjì. Kò sádùúrà lẹ́nu ẹ tó fẹ́ ṣe fún anybody, cause ejò ọ̀ká tó wà nínú ẹ ó ju nǹkan tó ń sọ jáde lẹ́nu lọ. Ìjọ́kíjọ́ tó o bá try lọ́pọ̀ o fẹ́ gbé show prayer sílẹ̀ fún ẹni ọmọ lórí social media yìí, Bukky Jesse, máa jáde tiẹ̀, máa ṣèpè dé fóògùn náà kan ṣoṣo tó bí. Mo fẹ́ kó wo, mo fẹ́ kó dán Ọlọ́run bá wò, mo fẹ́ jẹ́ kó mi dán Ọlọ́run bá fẹ́ gbọ́nú méjèèjì. Dán Ọlọ́run bá wò, tó bá bí ẹrẹ, tó bá jẹ́ Elizabeth ló fi òbú ẹ̀ bí ẹ, tó bá jẹ́ Gibẹ Jesse ló fọkọ́ díẹ̀ bí ẹ, bẹ̀rẹ̀ show prayer lórí ọmọ kankan, kó wá wò nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mo fẹ́ dán Ọlọ́run ọba wò. Tó bá bí ẹrẹ, try ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Olóò crazy.
Oya, let's go, let's go.
Jọ́ yẹn kò mí pé mo ní nǹkan kan tí mo fẹ́ sọ. But mo kàn wọ́n pé ọ̀rọ̀ ò ní ìtumọ̀ ni, ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn. Ó dẹ̀ Ó dẹ̀ mọ̀, but tó bá ti fẹ́ sọ̀rọ̀, á ní Bukky Jesse mọ́ òun lọ sílé olóògùn.
No, you're not.
Ṣe bó sọ pé oléyìn òkè ni ẹ̀rù ṣe ń bá ẹ̀fọ́ ẹ̀rù wèrè? Ṣe bó sọ pé pè tó ṣẹ́ ló jẹ́ kó ṣẹlẹ̀ sí inú ayé ọmọ ẹ̀ láìṣe ọmọ mi? Ó dẹ̀ tún bẹ̀rù ògùn. Ṣe rí pé orúkọ wèrè yìí, ṣe rí pé ẹ jẹ́ ká máa pẹ́ lọ.
Mo ṣépè lọ́jọ́ náà lọ́hùn. Èmi ìpè mi ò kò lè lọ, kò lè ṣe kó má ṣe. Mo máa ń sọ mi ò kí ń ṣépè o, but kíyèsára lọ́dọ̀ mi, má sún mi kan ògiri. Búkì, rántí nǹkan tẹ́ ṣe fún ọmọ mi, rántí nǹkan tẹ́ ṣe fún ọmọ mi.
Now, mo fẹ́ sọ̀rọ̀ ní gbogbo bíbá yìí, but ṣé tí rí ṣé rí nǹkan tí mo ṣe ń avoid gbogbo ọ̀rọ̀ ẹni pé ó máa ta báwọn tí mo ti ní peace pẹ̀lú, ṣó ti yé yín?
Ṣẹ́rù ń báyìí.
Ṣé rí wèrè tó ń sọ̀rọ̀ yìí, mo sọ fún yín pé inú ayé ló wà ń gbà yìí. Ṣé rántí ìgbà tí ó ní tí nǹkan tí mo sọ sórí ọmọ mi, èèyàn kan update pé mo ṣe nǹkan báyìí fún àwọn ọmọ Àbíkẹ́. Mo dẹ̀ like nǹkan tí Láyọ̀ ṣe ń jọ yẹn. Láyọ̀ update nǹkan kan, ó ní gbogbo wa láti ṣẹra wa. Ṣé ìgbà tó lórí burúkú ìwà láyé, ọmọ mi, ọmọ yẹn yìí wà bí 8 years old. Ọ̀dọ̀ wọn ni ọmọ wúlíṣì yẹn wà gbà yìí.
Wọ́n gbé obituary sórí àwọn ọmọ yẹn.
Irọ́ ló máa pa ẹ́, Bukky Jesse.
Tí nǹkan kò ṣe, wọ́n ṣe oríṣiríṣi.
Irọ́ òfò ló máa pa ẹ́, ó máa kúkú rọ́ ni. Irọ́ ló máa pa ẹ́, àbẹ̀fẹ́ bá mi hold on. Olùsí ọmọ òfò, onírọ́.
Irọ́ ló máa ba tiẹ̀
Ibo ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe RIP?
A máa rántí dáadáa. Kókó bẹ̀rẹ̀.
Àbí wèrè ní Bukky? Gbogbo nǹkan tó gbà lọ́dọ̀ àwọn ọmọ ayé ń gbà yẹn was simply dá padà. Because that was what you and your cohorts were doing. Ìwọ gangan ni Bukky Jesse, ìwọ gangan, ìwọ yìí olórí burúkú ni ẹ́. Ìwọ ló ń post sórí Naija Gist tó ń gbé RIP, tó ń gbé àwọn èèyàn sínú pósí.
Ruth Nkechi Koko Berry.
Ẹ̀yin olòṣì. Ìwọ yìí ló bẹ̀rẹ̀, Bukky. What the fuck are you saying? Ó dẹ̀ ń parọ́ ojúkorojú. Internet never forgets.
Àwọn tó ń gbọ́ yẹn, wọn ò mọ̀, wọn ò mọ̀.
Wọn ò mọ̀ ni, torí ẹ̀ ló ṣe ń sẹ̀lẹ̀ fún wọn. And you think there will be people that won't be available to debunk your lies? Are you crazy or something? O mad ni.
A bá wọn ṣe mọ́ o, àgbèjà wọn ò bọ̀ sí yẹn ò ní ká má sọ.
Àgbèjà wọn, but ibi tó ti bẹ̀rẹ̀, òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ.
Ọ̀rọ̀ ní ká má sọ.
O crazy ni. Olòṣì, ó wá fẹ́ yí pé ibì kan ló ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, so stop the fuckery. Wọ́n ti ní pé liars don't have good memories. Olòṣì, onírọ́ òṣì. Dápadà, anything that came that time was dápadà. O mad ni.
What's my account? Is my account PG or
Jẹ́ àwọn ìgbọ́lọ́.
Ẹ jọ, òun dẹ̀ wá nù bẹ̀ yẹn, ṣe báwa náà máa dá padà fáwọn ọmọ wọn ni? Àbí nǹkan tí mo sọ yẹ yìí? Nǹkan tó ń sọ nìyẹn o. Wọ́n ṣe oríṣi àwọn ọmọ kéékèèké. Ọmọ tó wà wúlìṣì yẹn, ó lọ gbé wọn àtọmọ ìyá àbíkú, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Àwọn ọmọ gbogbo àwọn tá à ń support ìyá Esabod báyìí, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Tọkọ rest in peace, ọmọ Ṣadé Eloquenza. Àwọn ọmọ oríṣiríṣi. Ẹjọ́, ṣé káwa káwọ́ kò ká máa wò wọ́n ni? Nkechi dẹ̀ bọ́ta, ó lè dá padà fún wọn. Mo ṣe rí nínú Justice for Mohbad, ṣe rí nínú fracas, mo máa hate kéèyàn máa claim pé òun lòun dá.
Ọmọ ìjọba hold on.
Mo ní gbogbo wa láti ṣẹ̀ láti kùnà sóògùn Ọlọ́run.
Ìjọba mú ìtùjọ. Bukky Jesse. Inú mi máa ń dùn tó máa sọ kinní kan. Ìyá àbíkú. But nǹkan tá à ń pè ìwọ, ìyá ò lè yẹ lẹ́wọ̀n. Ṣé o mọ̀ pé worse jù bẹ́ẹ̀ lọ?
Wọ́n sùn lọ.
Wọ́n ní ẹni tí ọkọ ẹ̀ kú nìkan ló lè sọ pé òun ibi tọkọ òun wà.
Wọ́n tẹ̀ ní ọmọ èèyàn kú, ó sàn ju ọmọ èèyàn sọnù lọ.
Wọ́n mọ̀ pé ẹni tọ́kọ ẹ̀ kú, òun nìkan lóbìnrin tó lè sọ pé mo fọwọ́ sọ̀yà, mo mọ ibi tọkọ mi wà lálẹ́ yìí. Tó ló mọ̀ pé ní ìsáré mi. Èmi fọwọ́ sọ̀yà, mo mọ ibi tọ́mọ mi wà, mo mojú oró rẹ̀. Kò bà mí lójú jẹ́. 11 years well spent. Throughout that 11 years, kò gbomi lẹ́nu, kò ṣọwọ́ sókè lù mí, kò jí nǹkan ní nǹkan, kò ṣe mí ní súná bú. Bukola Jesse, Gbémilékè wà láyé bí aláìsí. Tó bá ní kó o mú nínú sàárè àti wà láyé Gbémilékè, ó yẹ kó o mú sàárè. Ó jèrè lórí ọmọ, ìbànújẹ́ lórí lórí ọmọ yẹn lójoojúmọ́, ìtìjú àtẹkún. Kò yá olè, kò yẹ lẹ́wọ̀n nìkan mọ́ ẹ lójú, ó ya wèrè mọ́ ẹ lọ́wọ́, ó fòbò jóná. Ó ò mọbi tó mú ẹ sùn sí mọ́júmọ́ àárọ̀ yìí, ó ò mọ ohun tó jẹ láàárọ̀ yìí. Èmi lè fọwọ́ sọ̀yà, mo mọbi tó tèmi wà, mo mọ ohun tó ń ṣe é. Ìwọ ò mọbi tó mú ẹ wà. Àkókò òbí wọn ló sàn ju rádaràda lọ. Kọ́mọ ẹni kú, wọn ló sàn ju kọ́mọ ẹni nù lọ. Ọmọ ẹ nù sáyé, ó sọmọ nù sínú ayé. Búkì, ó yẹ kó o dọwọ́ bojú tó bá ń pè àbíamọ ni. Irú ẹ ò yẹ kó dáhùn. Irú ẹ kọ́ ló yẹ kó o fọmọ bú anybody. Ìwọ tó o àwọn aláṣọ kan, alákìísà, Àkísà aláṣọ kan tó máa ń bó nígbà aṣọ ni. It is impossible. Ibo lọmọ tiẹ̀ wà? Ìyẹn là ń béèrè lọ́wọ́ ẹ. Àkúkú bí ó sàn ju rádaràda lọ. Ọmọ tí n bá máa bí tó bá máa ṣe ìbàjẹ́ fún mi, tó máa bà mí lójú jẹ́ láwùjọ, kọ́lọ́run ọba kó mọ ọmọ yẹn sọ́dọ̀. Ọmọ tí ò ní fún mi lórúkọ rere, tí ò ní jẹ́ káyé fẹnu rere pè mí, kó mú ọmọ yẹn sọ́dọ̀. Ọlọ́run bá fi ikú ṣe Elizabeth lóore, ó fi ikú bò láṣìírí, kò jọ dójú tì mí. 11 years well spent. Throughout the 11 years, mi kábàámọ̀ lórí ẹ̀. Ìwọ kábàámọ̀ 20 years on earth lórí tó bí kalẹ̀. Ó bímọ lé Elizabeth gbà. Wọ́n jọ́ tó o bímọ Bukky Jesse, ṣe bí wọ́n ṣàdúrà fún ẹ, wọ́n lá lọ́wọ́ rẹ lẹ́yìn. Ibi tẹ̀ lọ́mọ tiẹ̀ wáyé ni kò lọ́wọ́ rẹ lẹ́yìn. Elizabeth gbàbúrò mẹ́fà mẹ́fà ló fi sílẹ̀ sáyé. Àbúrò mẹ́fà, àtọkùnrin àtọkùnrin. Mẹ́fẹ̀ẹ̀fà ò dẹ̀ tì mí lójú, mẹ́fẹ̀ẹ̀fà ò bà mí lórúkọ jẹ́, mẹ́fẹ̀ẹ̀fà ò sí lọ́gbà ẹ̀wọ̀n, mẹ́fẹ̀ẹ̀fà ò sí nílé mental home, mẹ́fẹ̀ẹ̀fà ò jalè. Báwo ni wọ́n ṣe ṣe? Ó kábàámọ̀ gbẹ̀rẹ̀ lórí ọmọ ni. I am proud to be ìyá àbíkú ọmọ tó kú torí kò jalè. Bọ́ síta. Nígbà tí aṣípa Túbọ̀sún tó gbé result Google ọmọ ẹ̀ jáde, the very first reaction that you had, you denied your own son. Ó fún ẹ ní tìjú ló ṣe deny yẹn náà. Ìjọ tán gbé Elizabeth jáde lórí iṣu Esabod pó kú. Mo jáde tán pẹ̀lú Esabod ni mo lémi ni mo bí ọmọ mi kú lóòótọ́. Torí kò bá mi lójú jẹ́, I was proud of it. Tí ẹ bẹ́ẹ̀ lójú jẹ́, o fọwọ́ bojú oníwọ̀ kọ́ ló bí. Ó deny ọmọ bíbí inú ẹ̀. Nígbà tí Bukky O Media ṣẹ̀ wá gbé pásítọ̀ tó o pè tó ṣẹ̀ wá túṣu désàlẹ̀ kòkó, ìgbà yẹn ló tó bọ́ síta wá sunkún èké tó wá pity party, ló tó admit pọ́mọ ẹ lọ sẹ́wọ̀n, ló wá sọ story tí ìrẹ́gbè fún wa. Tí o ti rí difference nínú èmi àti ẹ̀? Alábíàgbà nìwọ. Níbo ni ìró kan tó o mú wáyé wà? Kò lọ́wọ́ rẹ lẹ́yìn, kò tó fún ẹ lórúkọ gidi. Bukola Jesse, múrò kan ẹ̀ jáde, jẹ́ múrò kan tòun jáde. Ìró mẹ́fà Elizabeth gbà lẹ́yìn tí ẹ ò lọ́wọ́ rẹ lẹ́yìn, kò bá ń rere wá. Múrò kan tó mú jáde, mú jáde. Ó ní aṣọ rẹ lórí ìkọ́ rẹ bá ta ìwọ wá jẹ sanna bá yà lọ́wọ́ bí ìjọ kan bá bí eré mo díyà ẹ. Ìjọ tí wọ́n bá bí eré tó bá jẹ́ gibẹ̀ Olúwa tó sì Jesse ló fokó díẹ̀ bí ẹ Bukky Jesse bọ́ síta kó wá ní òbẹ̀rẹ̀ prayer program lórí ọmọ kankan, kó wá wo tó fẹ́ ṣẹlẹ̀. Tí n bá jáde tiẹ̀ bẹ̀rẹ̀ ìpèdè fún Gbémilékè kan ṣo tó rúbí kó pè mí lọ́mọ àlè pépè yẹn ò bá dẹ̀ wá sí múṣẹ́ mi ní sinmọ́. Jẹ́ àjọ tẹ̀sí. Mo fi ọ̀dọ́ lọ́rùn ọba wò bàtà ọba bí èrè bá bẹ̀rẹ̀ prayer program. Mo fi ọ̀dọ́ lọ́run wò máa jẹ́ àmà gbọ́ lọ.
Ó ṣe, Àṣàkẹ́.
Àbí tó yẹ yín, gbogbo wa láti ṣẹ́ ara wa, a kàn ti wà matured la ṣe overlook ẹ̀. Ẹ wo wèrè tó ń pariwo bá ṣe kankan fọmọ ẹ̀. Ṣé kémi lọ máa gbé? Ó wà lọ́wọ́ mi, ó yìí wà lọ́wọ́ mi dọ̀la. Tẹ bá fẹ́ rí, màá gbé síta. Kò kàn ṣe nǹkan tójú gbọ́dọ̀ máa rí ni. So bẹ́yìn ṣe ń ṣe nǹkan fáwọn ọmọ wa tiwa yẹn, kàkà wọn kò ká máa wò yín. Ó wà òkè. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You and Ibuti Nkechi, ẹ̀ ń gbé ọmọ mi, ẹ̀ ní ọ̀tá ọmọ mi ní HIV. Ẹ gbé káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí ṣèkà sí àkọ́bí mi. Nǹkan tí gbogbo wa bá gbìn in this world, ilé ayé láti máa ká. Àní kúrò láyé lọ ká lọ́run. A máa ká nǹkan tá a bá gbìn.
Wọ́n Kúdí gan láì láti máa pè.
Ẹ ìwọ náà ká nǹkan tó gbìn lọ́wọ́ ẹ ṣe di lesbian náà. Àbí?
Ìyẹn ò ṣe.
Ìwọ náà ti ká nǹkan tó gbìn, gbogbo wa là ń kà. Ìwọ náà ká nǹkan tó gbìn lọ́wọ́ ẹ ṣe di lesbian náà. So kí wá ní ìdúró ẹ̀ bẹ̀? Abẹ́ ẹ̀gbọ́n. Ó ní gbogbo àlọ́ ká nǹkan tá gbìn. It is well. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
Ìyá ńlá mi.
Genesis. This lady called Bukky Jesse.
Máa mọ̀ wá bí ẹ káàárọ̀ mà.
Kò padà lẹ́yìn mi.
A kò sinmi ọ̀nà.
Stop it, Bukky. I've got on your platform. Go away from me.
Point of Correction, Kudriski, orúkọ ẹ stink. Orúkọ ẹ máa pollute chat mi. You will say I don't like mentioning your name. Everybody, every one of you lẹ ní nickname. Ìwọ overcook turkey, mo fún ẹ. Mo fún ẹ ní burnt offering tó lọ́wọ́ ẹ ọwọ́ bọ̀ọ̀lì ni.
Ìyẹn ò
Mo máa ń mention orúkọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan torí àwọn tó ń wò mí, àwọn newbies tó ń wò wá, wọn ò mọ̀ ẹ́ sí overcook turkey. Wọn ò mọ̀ ẹ́ sábúra jẹ̀bi olúwa. Nǹkan tí mo ṣe ń
Àwọn ẹ̀kú yẹn ò make sense kò.
Orúkọ ẹ máa ń pollute chat mi. I will never. Ṣé mo máa ń fún yàn ní publicity ẹ̀yin tẹ̀ ń wò mí? I don't give people publicity.
Pẹ̀lẹ́.
I will never, never mention your name. But where it is, I need to mention it, I will mention it, and nothing.
You're nothing but a gutter. You don't have any publicity to give to anybody. You use our name to build yourself on your page. Without attacking us that have the fame, tá a lórúkọ, táwọn èèyàn mọ̀, without mentioning our name, nobody will come to your page to watch you. You're not making any sense.
Literally.
You are just an eyesore.
Orúkọ àwa, orúkọ ló fi orúkọ àwọn èèyàn ló fi bí òkú.
Orúkọ àwa tá a ní fame, tá a jẹ́ èèyàn gidi làwọn èèyàn gbọ́ tá fi wá síbẹ̀ wá wò ó. Ní fame kankan tó ní publicity kankan tó fẹ́ fẹ́ anybody. So crazy ni. Ẹ jẹ́ máa pè ṣe ìlọ.
Friend then. Her boyfriend was Dele Taiwo's friend. Buki was dating Dele Taiwo, that's the father of my child, and
Ṣé ibi tẹ́mi àti ẹ̀ bá ti jà tí ò bá mú proof jáde?
Kò lè mú proof jáde náà, nǹkan tó mọ̀ ló sọ.
Màá gbé yín débẹ̀ lọ́sàn-án.
Ní agbé wa dé.
Ṣé pé máa sọ fún gbogbo yín pé mo wà ní street, but mo ń ṣe oníranù.
Ìyá.
Mo wà ní street tí mo fi wà intelligent dèdè yìí. Tí n bá wà ní street láti jẹ́ oníranù bíi tiẹ̀, màá ti gbé oyún láti kékeré mi.
Ó wà intelligent náà. Kí ló sọ?
Wọ́n máa ń pè mí kan ní skin.
Oh my God, abẹ́fẹ́ bá ń pọ̀ sí ẹ.
Èyí tí bá wà ní ojú ẹlẹ́gbàá wò.
Orí Facebook rẹ ni mo ti fẹ́ ṣe show yìí o. Ah, ṣé ẹ wà live lórí Facebook àbẹ́ ẹ̀ sí live lórí Facebook?
Àwa live o.
Ah, kí ló dé tẹ̀ sí live lórí Facebook? Kí ló ṣẹlẹ̀?
Laptop yẹn náà là ń lò lọ sí stream.
Oh Jesus.
Mi ì dẹ̀ sì ní second phone o.
Oh Jesus. Okay, hold on. Jẹ́ n bọ́lẹ̀ lórí fóònù yìí kí n fi fóònù mi gun àkáǹtì ẹ̀ show yìí. Ẹ́ wàá gbé mi padà sókè, màá wá go live lórí Facebook. Ó yẹ ká máa ṣe kinní lọ live lórí Facebook. Jẹ́ n bọ́lẹ̀ ń bí.
Eyín ikú wọnú gòjẹyọ tí ẹ bá ta lónìí ni kò ní dọ̀la.
When people just Táwọn èèyàn bá fi ẹ́ lẹ̀, àwọn èèyàn kàn fi ẹ́ lẹ̀ kó kàn máa exercise stupidity ẹ̀ ni.
NSC for sure.
Kò ń ṣe pé torí story ẹ̀ ò sí ńlẹ̀.
Honestly.
Àwọn akọ́ wà tẹ́ pé, ah, me, I don't even want to be seen anywhere talking to you. Ọlọ́run má jẹ́, máa disappoint àwọn tèmi gan. Nǹkan wá ní, ah, you and who?
Mo ti padà wọlé síbí àbí? Ẹ àkáǹtì mo fi wọlé, kò sí wàhálà. Má worry. Lórí torí mo ti fa àkáǹtì wọlé lọ. Kò sí problem. Mo ti fa àkáǹtì wọlé, mo ti fi wọlé náà.
I then mute.
Ẹ jọ ẹ má play music, mo ti wà lórí live lórí Facebook. Jọ Abẹ́fẹ́, ó máa bá ń dá padà díẹ̀ sẹ́yìn so that àwọn èèyàn lè understand the response yìí. Jọ, bá ń dá padà díẹ̀ sẹ́yìn jọ. Bá ń play ẹ̀. Màá lọ gbé laptop, my iPad mi wá ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share lórí Facebook. Ẹ káàárọ̀.
Ó ti go live lórí Facebook ni. Jẹ́ lọ ṣiṣẹ́ ọwọ́ mi.
Ẹ mo ti go live.
Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán mi.
Ẹ bá ń share lórí Facebook.
Wọ́n fẹ́ gbé mi fò.
Mo ti go live. Ẹ bá ń share. Mo ti go live. Kẹwàá Abẹ́fẹ́, mute, ó bá mi dá padà díẹ̀ sẹ́yìn. Dá padà díẹ̀ sẹ́yìn jọ. Yá gbọ́n tó sọ ń bẹ̀ yẹn dáadáa. Abẹ́fẹ́.
Ó ti kúrò ní
Hold on, mi ò tí kúrò bí mo wà lórí fóònù Àṣàkẹ́, jẹ́ ń dá padà díẹ̀.
Ẹ yá.
Ok, mo ti dá padà. All right, love, màá send ẹ̀ sí ẹ ṣùgbọ́n. All right, okay, bye. Ó yá, ẹ jẹ́ kí n play.
Ẹ yá, play.
Ó ṣépè lọ́jọ́ náà lọ́hùn tí mi ìpè ní kò lè lọ, kò lè ṣe kó má ṣe. Mo máa ń sọ mi ò kí ń ṣépè o, but kíyèsára lọ́dọ̀ mi, má sún mi kan ògiri ó kì í rántí nǹkan tẹ̀ ṣe fún
Rántí, rántí, rántí o.
Rántí nǹkan tẹ̀ ṣe fún ọmọ mi.
Everybody ló máa
Now, mo fẹ́ sọ̀rọ̀ dé gbogbo bíbá yìí. But ṣé tí rí ṣé ní nǹkan tí mo ṣe avoid gbogbo ọ̀rọ̀ ẹni pé ó máa ta báwọn tí mo ti ní peace pẹ̀lú. Ṣó ti yé yín?
Analysis la fẹ́ ṣe o.
Gbogbo tó ń sọ̀rọ̀ pé inú ayé ló wà nígbà yẹn.
Ẹ̀yà lórí Analysis.
Ẹ rántí ìgbà tí ó ní tí nǹkan tí mo sọ sórí ọmọ mi. Èèyàn kan update pé mo ṣe nǹkan báyìí fún àwọn ọmọ Àbíkẹ́. Mo dẹ̀ like nǹkan tí Láyọ̀ ṣe ń jọ yẹn. Láyọ̀ update nǹkan kan. Ó ní gbogbo wa láti ṣẹra wa.
Wọ́n lè ká bá wọn jà.
Ṣé ìgbà tó lórí burúkú ìwà àgbáyé? Ọmọ mi, ọmọ yẹn yìí wà ní 8 years old. Ọ̀dọ̀ wọn ní ọmọ wúlíṣì yẹn wà gbà yìí. Wọ́n gbé obituary sórí àwọn ọmọ yẹn.
Irọ́.
Àwọn ọmọ tí nǹkan kò ṣe, wọ́n ṣe oríṣiríṣi fáwọn ọmọ wa.
Irọ́. Láyà.
Irọ́ ló máa bá tiẹ̀ jẹ́.
Láyà.
Ẹ jọ, òun dẹ̀ wá nù bẹ̀yẹn, ṣe báwa náà máa dá
Irọ́ ló ń pa. You are a liar. Everything táwọn ọmọ ayé ṣe. Ẹ sọ̀rọ̀ sókè ẹjọ́ yín tèmi.
Jẹ́ ń sáré dá lóhùn bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ń sáré dá lóhùn bẹ́ẹ̀ yẹn. Irọ́ ló máa ba tiẹ̀ jẹ́. Eyín muṣu fètègbẹ̀wà. Halloween costume kò ní dáa fún ẹ. Yèyé Kudi was never ọmọ ayé.
She was never.
Yèyé Kudi was called to be a
In all fairness to her, she was never ọmọ ayé.
Yes, in all fairness, let us say the truth. She was never ọmọ ayé.
She was never.
Yèyé Kudi was called by Infinity to come and be the party organizer. She was into party organizer group on WhatsApp.
She was only guilty by association.
Yes, she was guilty by association. She was called by Infinity Texas to come and join the party organizers, and she was inside party organizer group on WhatsApp.
Wonu, do you remember it was myself, yourself, Ayinke Ade, Yeye Kudi, àti Ìgbà yìí, ṣé Ìgbà yìí lọlá wà ń bẹ̀?
And Yeye Kudi. Ìgbàyílọlá. Yes.
Ṣé Ìgbà yìí lọlá wà ń bẹ̀? Ìgbà yìí, Yeye Dupsy.
Yes. God, mother, àti mother.
Àwọn tá a wà nù group yẹn ni just a Handful in that group.
Yes.
And it was strictly for organizing birthday Party.
the party. Because Infinity wants everybody to be at the party.
In 2017.
Gbogbo èèyàn tó lórúkọ ní London, ó fẹ́ kí wọ́n wà bẹ̀.
So
And it was convenient for Yeye Kudi to agree to that terms because Ewe Nation was abusing her at the moment.
God bless you.
So the convenience of her joining the party organization was based on
And the support she got was from Aye team at that time.
and the support she got.
She got support from Aye team because she was doing her thing by herself.
Exactly. She was never, in her fairness. I'm not going to support her.
And she wasn't even responding much.
I'm not very close with Yeye Kudi. Lẹ́yìn kí n kàn ṣeré kí n gbá comment nìkan. We don't talk, we don't interact.
Gbogbo èèyàn ló mọ̀ pé tẹ́lá àti gbàárín èmi àti Yèyé Kudi kọjá. So this is not to come to my
Yes, we don't talk, we don't interact. I don't talk. She's not my everyday chat person.
Òótọ́ ọ̀rọ̀ ò dẹ̀ lè sí ńbẹ̀ ká má lè sọ.
Èèyàn exactly, that is it. Òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ kéèyàn gbọ́dọ̀ sọ yẹn ni mò ń sọ yìí. She was never ọmọ ayé. Bukky Jesse, irọ́ ló máa bà tiẹ̀ jẹ́. And 2017 tó ń lo Naija Gist àti Ruth Kechi fi blog London Esabod tó fi gbé àwọn ọmọ síbẹ̀ was the reason why tí àwọn tó ń gbé mọ́ra ń sìn ín lọ́ ṣe wá ṣe show fún ẹ òun ló jẹ́ ká mọ history bó o ṣe lo fake birth certificate fi claim benefit àwọn ọmọ tó ò bí nínú ìlú tí wọ́n fi pe Inland Revenue HMRC fún ẹ. Òun ló jẹ́ ká mọ̀ pé wàtàbúrò ẹ̀ ò Òun ló jẹ́ ká mọ̀ pé kọ́ọ̀gẹ́ ẹ̀ ní ẹ́ sí àwọn Láńrè Tẹríba àti àwọn K1 torí ọmọ ẹ̀ tó ta sí tó bú and how you were operating under Esabod Àti bàbá oníbúrẹ́dì.
HRMC. Àti gbogbo bó ṣe dó bàbá oníbúrẹ́dì. Àti bó ṣe fowó roko tó fi ta ilé bàbá ẹ̀.
Yes, gbogbo bó o ṣe fowó roko.
Ogún kan ṣoṣo tí bàbá ẹ̀ ní tó fún àwọn siblings ẹ̀ tó tà á oko ló fi dó.
Correct. Òun ló jẹ́ ká mọ gbogbo story ẹ̀. Ibẹ̀ náà ti sáàbù ẹ padà.
Àǹtí pẹ́ǹtì ẹ o.
Torí.
Pé ó ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ ẹ̀, ibẹ̀ ló ti serve ẹ padà lọ́mọ ẹ ṣe wá ṣe interview lórí show Dorcas.
Tó rántí o, ibẹ̀ náà láti tún mọ̀ wípé o gbogbo nǹkan tó wà nù lé ní ikú eyín já mi lóko jẹ.
Ìgbà yẹn ló ń lo red leather chair.
Eyín máa Ipe ike náà fi wọ́ gbogbo ẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Ike ló fi ń lò ó, nọ́kẹ́nọ́kẹ́ ní ẹ́.
Ibẹ̀ náà ti jẹ́ ká mọ̀ pé fraudster ní ẹ́.
Ó fi ike wọ́ ní. Yes.
Bukky Jesse.
Òun ló jẹ́ ká mọ̀.
Bí ọ̀rọ̀ làtì kò dáa rárá.
Story ẹ ò dáa, irú ẹ̀ kọ́ ló máa bọ́ta. Má purọ́, má purọ́. And wúlíṣì ṣì wà pẹ̀lú àwọn ọmọ ewé at that time. You're a liar.
Jọ, nígbà tí màmá Esabod máa sọ̀rọ̀ recently, kí ni wọ́n sọ pé torí kí náà ṣe lè kúrò ńbẹ̀?
Torí pé ó máa ń kọ gbé pósí, gbé pósí, ẹ gbé pósí ọmọ yín.
Ẹjọ́, ta ló wá ń ṣe ń gbà yẹn o?
Olórí burúkú, olòṣì, onírọ́.
Continue jàre.
Fáwọn ọmọ wọn ni. Àbí nǹkan tí mo sọ yẹn, nǹkan tó ń sọ nìyẹn o. Wọ́n ṣe oríṣi àwọn ọmọ kéékèèké. Ọmọ tó wà wúlìṣì yẹn, wọ́n lọ gbé wọn àtọmọ ìyá àbíkú, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Àwọn ọmọ gbogbo àwọn tá à ń support ìyá Esabod báyìí, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Tọkọ rest in peace, ọmọ Ṣadé Eloquenza. Àwọn ọmọ oríṣiríṣi. Ẹjọ́, ṣé káwa káwọ́ kò ká máa wò wọ́n ni? Nkechi dẹ̀ bọ́ta, ó lè dá padà fún wọn. Mo ṣe rí nínú Justice for Mohbad, ṣe rí nínú fracas, mo máa ń fi hàn máa claim pé òun lòun dá.
Abẹ́fẹ́, jọ, tẹ pause, tẹ pause.
Mo ní gbogbo wa láti.
Jọ, má bínú, ìyá mi. Now, ó sọ yìí pé wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí.
Jẹ́ n sáré gbé iPad mi lókè, ẹjọ́, mò ń bọ̀, ẹ kàn
Lọ gbé ó náà, lọ gbé àwọn ọmọ sínú pósí. Ibẹ̀ náà làwọn tí wá ń ṣe dá padà. No, Bukky Jesse, let me joggle your memory back to where it all started. Nobody, nobody ló ń gbé ọmọ ṣépè, nobody ló ń ta sí ọmọ. You, Bukola Jesse, it started from yourself and that other Mami Water. Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Inú òkùnkùn ni Mami Water ti máa ń gbé gbogbo àwọn ọmọ ṣépè. Ìpè mi àti Mami Water cross path tí mo fi lọ jà torí yín pé ó ta sí ọmọ mi ni. Antecedent yín, ibi tó ti bẹ̀rẹ̀ gangan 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 gan, wọ́n gbé àwọn ọmọ sínú pósí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Àbó ti gbàgbé ni? Gbogbo bó o ṣe ṣe, gbogbo ìkà tó o ṣe, ìwọ yìí gangan gan, even tí màmá Esabod ò bá fẹ́ jà, Bukky Jesse, ìwọ ló máa ń wà ní comment section tó máa ń stir up ìjà.
Bẹ́ẹ̀ni.
Unfortunately, gbogbo àwọn tó wá ní issues pẹ̀lú màmá Esabod as at that time, gbogbo wọn ló ní issues pẹ̀lú Bukola Jesse. Personal vendetta ti tiẹ̀, òun ni wọ́n fi lọ ń ṣe bí ìgbà pé o lọ support màmá Esabod, bó ìkà ló lọ ṣe kó tó di pé ìyá yẹn lé ẹ kúrò ní team ẹ̀ náà, ó ṣẹ̀sín kúrò ńbẹ̀ ni. So anything tó jáde, ìkà tẹ́ ń ṣe nínú tẹ́yìn ń believe pé ń support ìyá tí màmá rò pé ń support ìgbà yẹn, later on níyà ni màmá ṣe clear gbogbo rubbish tẹ̀ ń ṣe pé personal fight yín lẹ wá ń jà. Ìka yín gangan gan, tẹ bá ṣe ń post ẹ̀, tẹ́ ń tag àwọn èèyàn, anybody nígbà yẹn, wọn bí ẹ̀dá kó comment, wọn bí ẹ̀dá kó like. Bukola Jesse máa gbé orúkọ ẹ̀, ó máa gbé picture ẹ̀. Nǹkan tó sọ mí dèrò fracas nítorí mo comment tí Ruth Nkechi fi blog mi. Ruth Nkechi blog mi ń time yẹn ni mo wò pé àbí wèrè làwọn ilé, àwọn wo lẹ fẹ́ intimidate? Nǹkan tó sọ mí di èrò fracas dè ní nìyẹn, torí pé tó o bá comment, wọn á gbórúkọ ẹ, bó o like, wọn á gbórúkọ ẹ. So anything that you received, everybody lórí social media yìí ló mọ̀ pé mi àtàwọn AJ tí mo ṣe kankan mọ́ bòó tọrọ ò ní sílẹ̀ kéèyàn má lè sọ. It was as a result of dápadà dápadà yẹn. So you don't lie, don't change the story.
Abẹ́fẹ́.
Wọ́n bá gbé ẹ mọ́ra lé ní, wọ́n gbé ẹ mọ́ra kó máa parọ́ mọ́ wọn, ó pè wọ́n ni.
But the truth would always, always prevail. So stop lying, Bukky Jesse. Òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ òun já padà tó ń ṣe òun ni olòṣì wá ń yí padà tó ń twist it around and sing. No, it did not start from age 18. Nígbà gbórúkọ èèyàn wọ́n kọ RIP sí did not start from age 18. You, Bukola Jesse, started that evil. You, Bukola Jesse, spearheaded it. You, Bukola Jesse, wanted to kill over 27 people on social media. Bukola Jesse, I put it to you that you are a demon. In fact, the devil is learning work from
Àyè ti gba tápà mi báyìí nìsín.
Apààyàn, ìkà. Mo sọ kinní kan earlier, mo ní ọmọ tí ò bá gbọ́ ìtàn, ó máa bá àròbá, àròbá bàbá àtàn ní 2017, kò tí ì jìnnà.
Àwọn èèyàn tí wọn Tọ́wọ́ join Justice for Mohbad tó ń fún ní lámbà, àwọn yẹn ni kò máa fún nírọ́.
Àròbá là ń fún ẹ ń sìn. Mo fẹ́ máa parọ́. Àwa máa debunk irú ẹ̀.
Àwa máa debunk irú ẹ níbí báyìí. Ẹ̀bẹ̀ kan lèmi máa bẹ̀ yín. Ṣé ẹ gbọ́ mi, ẹ̀yin èèyàn mi? Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ gbádùn ẹ̀ sórí table. Ìwọ nìkan ni mo need as audience láàárọ̀ yìí. Audience tí mo need nìkan ìwọ ni, torí ìwọ ni mo fẹ́ kó máa fi etí ara ẹ gbọ́. Wọ́n ní tẹ́tí ò bá gbọ́ yìí, kì í inú kì í bà á jẹ́. Ọkàn yẹn, ìbànújẹ́ inú ọkàn yẹn, ẹkún àsùn síta tó máa kù wọ́n nìkan tó máa jára jẹ pé ọ̀rọ̀ tí ikú gbọ́dé tí ikú fi di. Èmi fẹ́ kó rárá máa gbọ́. Mi need viewers, mi need comments. Torí ìwọ one on one ni mo fẹ́ kó fetí ara ẹ̀ kó gbogbo tó bá ń gbọ́ láàárọ̀ yìí, so that ibi tó o bá dá jókòó sí, wàá máa rò nínú ọkàn ẹ, wàá máa sunkún sínú. Ṣó o rántí ẹkún tó lóo sun nígbà tó o rí i pé wọ́n gbé fọ́tò Gbémilékè bọ́ síta káàkiri lórí Facebook ní kó ṣẹ̀wọ̀n? Olóò sunkún, olódùn ẹ̀. Irú ẹkún bẹ́ẹ̀ mo béèrè fún ẹ. Èmi hate ẹ, bí ìdẹ̀ ní sẹ́nu kù fún ẹ. Mo tún wá ń sọ, mo tún ń tún sọ, ìjọkíjọ tó bá jẹ́ Elizabeth ìyá ẹ àbí Olúwa tó sì gbẹ Jésè tó fokó gbígbóná, okó burúkú tó fi dówèrè ìyá ẹ rẹ̀ ni ló bí ẹ lọ́mọ, try kó o bọ́ síta lórí social media yìí, kó ló wá gbégbá àdúrà lórí ọmọ kankan. Tẹ live show, kó ló fẹ́ bẹ̀rẹ̀ live show and prayer lórí ẹni ọmọ. Tí mi ò bá jáde tì ẹ́ bẹ̀rẹ̀ ìpègè lórí gbé wọn dẹ́wọ̀n ẹ̀yọ̀ kan ṣoṣo tó bí kò pè mí lọ́mọ àlè, mo fi òdọ́ lọ́rùn ọba wò ó pè tọ́lọ́run fẹ́ gbọ́. Tó bá bí ẹrẹ Bukola Jesse, try it, bọ́ síta kó ló fẹ́ bẹ̀rẹ̀ prayer show lórí ọmọ. Tí ìbá anytime, any day tó bá tẹ live kó fẹ́ bẹ̀rẹ̀ prayer show, máa tẹ live tiẹ̀, máa bẹ̀rẹ̀ ìpègè lórí ọmọ ẹ̀. Ẹ̀sùn tó ṣe sẹ́ kò possible. Á dúró tì ẹ́ báyìí, máa bẹ̀rẹ̀ ìpèdè lórí ọmọ ẹ̀. Sórí irọ́ tó máa ń pa, àwọn tí yóò mú ẹ́ tó ṣe join Facebook àbí TikTok àbí Instagram, àwọn yẹn náà mú ẹ́. Àwọn yẹn fi pé justice for Mohbad tó o fẹ́ fi gbá torí Facebook viewers, Facebook likes, thumbs up, thumbs up like, thumbs up like, ó fi báyé ọmọ kan ṣoṣo tó bí láyé, ó fi bàjẹ́. Ọmọ yẹn ò láyé, kò lórí, kò nídìí. Wọ́n ní àkókò bí sàn ju rádaràda lọ. Kákú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà ká tọrọ jẹ. Ó wà láyé, òun tọrọ jẹ, òòrùn owó tó olóòkó síta níbi táyé lajú fi ọmọ yangàn, táwọn èèyàn ń ṣe wàhálà lórí ọmọ, tọmọ wọn ń ṣoríire, tó ń gbé ọmọ fi ṣe graduation, tó ń post graduation ilé tọmọ wọn rà. Nọ́ọ̀sì Elin Ògúndìmú gan gbélé tọmọ wọn rà, tó ń fi nǹkan gidi yangàn. Olórí burúkú, material things tó máa èyí tí Louis Vuitton ṣe ní 20 years ago, kò sẹ́ni tó ń lò mọ́. Ìgbà kan ti lọ, ìgbà kan ń bọ̀ ní ọgbà òrèbì kan. Ọmọ ni àwọn àgbàlagbà pè ní àná àná tán tó máa máa ná títí ayérayé tó bá tún wọnú sáré, torí ọmọ yẹn á tún máa ṣẹ̀yìn dáadáa.
Olórí burúkú ara títí ẹ, ọlọ́pàá kan ògùn náà kan ṣoṣo. O ò lè fọwọ́ sọ̀yà báyìí ni Gbémilékè sùn sí mọ́jú ní tó jẹ láàárọ̀ yìí ni o ò mọbi tó wà. O ò mọ ń tọ́mú ẹ ń ṣe láyé. O wá ló wà nínú ayé, o gbé Louis Vuitton dání. O rí pé òní rònú, òní làákàyè, àròjinlẹ̀ ò sí fún ẹ, tí ẹ bàjẹ́. Èmi tó máa ń pè ní ìyá àbíkú máa dáhùn. Níjọ́ tí Esabod lọ́mọ ẹ̀ kú, mo jáde lórí fóònù tí ò Esabod ni. Mo ní yes, èmi ni mo lọ́mọ tó kú, ọmọ mi ni. 11 years well spent.
Ẹ bá wa Káàpọ̀ tó bá ọmọ àgbà wa nù o.
11 years well spent. Mi ò deny yẹn. O mọ reason why tí mi ṣe lè deny yẹn pé mi kọ́ lọ́mọ mi. Kò bà mí lórúkọ jẹ́, kò bà mí lójú jẹ́, kò bẹ́bí jẹ́. Nígbà tí mo bí wọ́n ṣàdúrà fún mi, àdúrà òbí gbà lórí mi wípé ó máa lọ́wọ́ rẹ lẹ́yìn. Ọwọ́ rẹ mẹ́fà ló kó wáyé. Àtakọ àtabo, ó bí ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta ló gbà lábúrò. Nígbà tí wọ́n bí gbé mi, bí wọ́n ṣàdúrà fún wọn náà, àdúrà òbí ò gbà lórí ẹ, kò lọ́wọ́ rẹ lẹ́yìn. Ọmọ ẹ nù sínú ayé ni. Ó ní òjò orí ọmọ bílẹ̀ ológun náà kan ṣoṣo. Ọmọ ẹ nù sínú ayé ni. Nígbà tí aṣípa Túbọ̀sún gbé fọ́tò Gbémilékè jáde wípé ẹ̀wọ̀n rèé o, news rẹ lórí Google, ó deny ni orí kò bẹ́ẹ̀ lójú jẹ́, ìbànújẹ́ gbọ́kun ẹ, ó bú sẹ́kún, ọgbẹ́ ọkàn ó sọ sí ẹ láyà. Torí ẹ ni mo ṣe níwọ nìkan ni mo ní ìdásọ díẹ̀. Ọgbẹ́ ọkàn yẹn gangan ni mo fẹ́ kó máa sùn. Èmi ò gbàdúrà fún ẹ. Tó bá kù ìṣẹ́jú kan tó máa lò láyé, wà fọwọ́ ara ẹ gbégbé mi lékè sí. Èmi ò gbàdúrà fún ẹ. Ayé ẹ bàjẹ́ débi tọ́mọ ẹ nù sáyé, ó sọmọ nù nínú ayé. Ó sọmọ nù, ọmọ ẹ dójú tì ẹ́, ó faṣọ àbùkù lé ẹ lára. Ó ráṣọ rẹ mú dórí ìkọ́. Ó fẹ́ lọ́rùn lójú gbogbo àgbáyé tí ẹ ta pa ò. Oníwọ̀ kọ́ ló bí, oní kò sọmọ ẹ̀. Ṣé bó o lè bọ́ síta kó wà bóòdì pé ìyá olè, ọ̀yà ẹlẹ́wọ̀n ni ẹ? Èmi bọ́ta, mo ní yes, èmi nìyá ọmọ tó kú. Torí kò tì mí lójú ni. 20 years on earth, Gbémilékè orí nǹkan tó kà sí nínú ayé ẹ̀. Louis Vuitton bag ló mú. School wo ló lọ? Kàkà kó o bímọ rẹ̀, àkúkú bí sàn ju rádaràda lọ. Wọ́n lọ́mọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù. Gbémilékè dà, Búkì, ọmọ ẹ ti nù sínú ayé, ojú ọmọ sínú iná, ojú ọmọ sómi, òpòpò jóná, ọmọ ẹ nù. Ibo ló fi Gbémilékè sí? Ọ̀pá kan ológun náà kan tó ṣeré létí omi tó ju ọmọ sínú omi, ibo ló fi sí? Ibo ló wà? Ibo ló wà? Bá wa pe fóònù ẹ̀, mo challenge ẹ. Jẹ́ ká gbọ́ bí tọ́mọ ẹ ti kí ẹ káàárọ̀. Jẹ́ àwọ̀ WhatsApp conversation ìwà àti Gbémilékè. Gbé síta. Aṣáàgbóhùn àwọn ọmọ tèmi nínú ilé lánàá. Bukola Jesse gbé fóònù Gbémilékè pé èmi mọ ibi tí Elizabeth wà, mo mojú olórí ẹ̀. Ó fi mí lọ́kàn balẹ̀. Ah, ibi tó sùn sí nìyẹn. Mo ti sín, ó ti kú. Ibo ni tiẹ̀ wà? Ọmọ ẹ nù sáyé. Búkì, gbé bọ́tà járe. Abẹ́fẹ́ máa bá play kíní ìlú, jẹ́ máa analyse ẹ̀ díẹ̀díẹ̀.
It's just sad. How you people are feeling what I'm feeling. It's just sad. At the end of the day, people that did not offend you at all in any way or any shape or form, ní gbogbo nǹkan tó lè fi bú wọn, you open your mouth, you call somebody ìyá àbíkú. It's just sad, and this just goes to show you. And that's why Boiling Bee, báwo ni àbúrò mi? And this just goes to show you, these people who are supporting this lady, I question the person that raised them. Mo question nínú ilé tẹ̀sí jáde, tẹ̀ fi jókòó conveniently lórí platform èèyàn. Tẹ́ni ẹ̀ dẹ̀ ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Tẹ́ni ẹ̀ ọmọ èèyàn.
Mo sọ náà, mo ní gbogbo kinní mi.
Ah, man, oh, like I cannot comprehend it o. I cannot.
Ọlọ́run. Àbí kò yẹ yín? Gbogbo wa láti ṣẹ́ra wa. A kàn ti wà matured la ṣe overlook ẹ̀. Ẹ wọ́n ṣe kọ́kọ́ fọ́mọ ẹ̀. Ṣé kémi lọ máa gbé? Ó wà lọ́wọ́ mi, ó yìí wà lọ́wọ́ mi dọ̀la. Tẹ bá fẹ́ rí, màá gbé síta. Kò kàn ṣe nǹkan tójú gbọ́dọ̀ máa rí ni. So bẹ́yìn ṣe ń ṣe nǹkan fáwọn ọmọ wa tiwa yẹn, kàkà wọn kò ká máa wò yín. Ó wà òkè. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You and Ibuti Nkechi, tẹ̀ ń gbé ọmọ mi, tẹ̀ ní ọ̀tá ọmọ mi ní HIV. Ẹ gbé káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí ṣèkà sí àkọ́bí mi. Nǹkan tí gbogbo wa bá gbìn in this world, ilé ayé yìí láti máa ká, àní kúrò láyé lọ ká. A máa ká nǹkan tá a bá gbìn. Now,
Ẹ ìwọ náà ká nǹkan tó gbìn lọ́mọ ẹ ṣe di lesbian náà. Àbí? Ìwọ náà ti ká nǹkan tó gbìn, gbogbo wa là ń kà. Ìwọ náà ká nǹkan tó gbìn lọ́mọ ẹ ṣe di lesbian náà. So kí wàá ní ìdùnnú ẹ bẹ̀? Abẹ́ ẹ̀gbọ́n. Ó ní gbogbo alára ká nǹkan tá gbìn. It is well. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ká máa sọ̀rọ̀. Ẹ máa gbọ́.
To the Genesis. This lady called Bukky Jesse, help me beg her. Kó padà lẹ́yìn mi. Stop it, Bukky. Stop mentioning my name on your platform. Go away from
Kudriski, orúkọ ẹ stink. Orúkọ ẹ máa ń pollute chat mi. You will say I don't like mentioning your name. Everybody, every one of you, any nickname. Ìwọ overcook turkey mo fún ẹ. Mo fún ẹ ní burnt offering tó lọ́wọ́ ẹ ọwọ́ bọ̀ọ̀lì ni.
Mi ò wọlé.
Mo máa ń mention orúkọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan torí àwọn tó ń wò mí, àwọn newbies tó ń wò wá. Turkey. Wọn ò mọ ẹ sábúra wa. Nǹkan tí mo ṣe ń try láti sọ orúkọ ẹ yẹn, orúkọ ẹ máa ń pollute chat mi. I will never. Ṣé mo máa ń fún yàn ní publicity ẹ̀yin tẹ̀ ń wò mí? I don't give people publicity.
Dey play.
I will never, never mention your name. But where it is, where it's mention it and nothing, nothing will, nothing. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
The beginning of it is that in Nigeria, lady called Dolapo Oshinusi, if I'm correct, was Bukky's friend then. Her boyfriend was Dele Taiwo's friend. Bukky was dating Dele Taiwo, father of my child, and
Ṣé ibi tẹ́mi àti ẹ̀ bá ti jà tí ò bá mú proof jáde, màá gbé yín débẹ̀ lọ́sàn-án yìí. Ṣé ẹ tó máa sọ fún gbogbo yín pé mo wà ní street but mo ń ṣe oníra.
Ẹ jọ̀ọ́, ṣé wèrè ti mú proof gbogbo ọ̀rọ̀ tó sọ nípa àwọn èèyàn jáde?
Mo wà ní Mo wà intelligent lè
Ṣé wọ́n máa
Ó sún mi o.
Ṣé o ní gbogbo àwọn ọ̀rọ̀ tó máa
Bá wà ní láti gbé oníranù bíi tiẹ̀, má ti gbé oyún láti kékeré. Wọ́n máa ń pè mí kan ní Skindles.
Ee, Skindles.
Ẹ̀yin tẹ́ bá wà ní Ojú Ẹlẹ́gbà Road, ẹ jọ̀ọ́ bá mi dá sí i.
Skindles.
Wọ́n máa ń pè mí kan ní Skindles. Ṣé ń gbọ́ mi? Wọ́n máa ń pè mí kan ní Skindles ní Ojú Ẹlẹ́gbà Road. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ Sùúrùlérè, ẹ bá mi dá sí, ẹ bá mi sọ yes. Wọ́n máa ń pè mí kan ní Skindles. Ṣé mọ́? Ẹ ṣe. Skindles níbẹ̀ yẹn, but ó ti pẹ́ gan. Délé Táíwò máa ń kọrin bẹ́ẹ̀, Àyùbá máa ń kọrin bẹ́ẹ̀, ó dàbí bíi mi lè pè ní club, ẹ mọ̀, open place táwọn olórin ti máa ń kọrin. Ẹ̀kọ̀ọ̀kan, ò ṣe ọ̀rẹ́ mi Dọ́lápọ̀ tó ń sọ ló wà bí tó wò wá yẹn o. Dọ́lápọ̀ ló wà bí ọmọ mi ò fẹ́ dárúkọ ọ̀rẹ́ mi because ó ti wà nílé ọkọ.
Dárúkọ ẹ̀.
But ọ̀rẹ́ mi ti confirm sí pé yes. Ṣé rí ọmọ yìí, àwa máa ń lọ ṣe fàájì. Ṣé gbọ́ mi? Àwọn lọ ṣe fàájì, mo like fàájì gan o. Ṣé mo pé máa sọ fún gbogbo yín pé gbogbo nǹkan tí gbogbo yín ṣe ń sìn, ó ti sú èmi, mo ti ṣe sẹ́yìn. But mo dúpẹ́ lọ́wọ́ náà, alihamdulilayi pé wọn ò fi dó mo give away.
Abẹ́fẹ́. Abẹ́fẹ́, ìjọba pọ̀ sí ẹ̀ tó rà máa analyse.
Wọ́n ò rí kankan mú bọ̀ bẹ́ẹ̀ náà. Gbogbo Skindles.
Ìjọba pọ̀ sí ẹ̀, ìjọba pọ̀ sí ẹ̀. Kò ní dáa fún ẹ, Bukky Jesse. Wọ́n lọ sí Skindles lọ ṣe fàájì àbò lọ sí Skindles lọ gbéṣẹ́.
Yóò.
Ó lọ Skindles lọ gbéṣẹ́ ni nà. Call girl ní ẹ̀ nà. Aláṣẹ́wó domitila, olómi lábẹ́, olóbò ìdun, Domitila ní ẹ̀nà ó lọ sí Skindles lọ gbéṣẹ́ ni, ó lọ ṣe fàájì, ó lówó Skindles láti lọ ṣe fàájì. Àwọn owó tó máa ń jí ní ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀ ní pẹpẹ, tó bá dáwọ́ òjò àti tó bá mówó wèrè tí bàbá ẹ̀ sìn wá, táwọn family wèrè bá mówó wá pé kí bàbá ẹ̀ fi ra oúnjẹ fún wọn nínú ṣọ́ọ̀ṣì, ibi tó ti máa ń kówó nìyẹn lọ fi ṣe gba yàrá, so that wàá rọ́kùnrin tó máa fún ẹ lówó yẹn padà. Ó lọ gbéṣẹ́ ń bẹ̀ nínú.
Èèyàn kan ní Bukky transformer Skindles.
Transformer Skindles ni ẹ, ara ẹ̀ náà ti ń tan gbogbo náà bẹ́ẹ̀. O lọ gbéṣẹ́ ní Skindles, irú ẹ̀ máa sọ wípé o lọ ṣe fàájì, mo lọ ti rówó. O lọ gbéṣẹ́ bẹ́ẹ̀ ni, ọmọ gbéṣẹ́ gbéṣẹ́ ni ẹ́, aláṣẹ́wó Domitila, correct one òní ẹ́. O lọ gbéṣẹ́ níbẹ̀ ni, kò ṣe pé bóyá o lọ bẹ̀ lọ ṣe fàájì, o ò lówó bẹ̀ lọ́wọ́ láti lọ ṣe fàájì as of that time. Kò dẹ̀ tí ì padà san fún ẹ náà. Street wo ló wà? Tó bá wà ní street, tó bá lò wà intelligent, kí ló dé tó fail lórí ọmọ kan ṣoṣo tó bí? Àwọn tó ní intelligence, tó ní common sense.
Ó ṣe rí bàbá kan Aláyé kan gbé ẹ sílé.
Ó yẹ káláyé kan ti gbé ẹ sílé náà. Kí ló dé káláyé kan ò gbé ẹ sílé? Kí ló dé tó wà nínú ilé aláyé kan? Ilé kúdí tó ń bá tẹjọ́ ń bá ara yín kò ń sì pé ẹjọ́ ṣe skills runs, ẹjọ́ ṣe gbogbo ẹ̀. Èyí kúdí ti padà rẹ́ nìkan gbé wọn sílé náà. Kí ló ṣe wọ? Life ẹ padà bàjẹ́ for life náà ni náà, ó rérè mú bọ̀ bẹ́ẹ̀. Mo dàgbà, mi ò ṣoge mọ́, kò sówó ló ń jẹ́ bẹ́ẹ̀. Inú ìṣẹ́ ló wà tó wá pè kan ọ̀la. Má padà má fúnra ẹ ní àwọn ìyẹ́ kan tó wọ̀ tí tó ní lápá. Aláṣẹ́wó kọ́ jẹ́ ò ní ẹ́ confam. Ó lọ gbéṣẹ́ bẹ́ẹ̀ ni, ó lọ ṣe fàájì rẹ̀. Máa jẹ́ kọ́rọ̀ yẹn kó máa yí ẹ. Àbí kò yé yẹ? Àṣàmà ni ẹ. Ìjọba continue kí ni ìjọ.
Ó ti yé wa ìdí tó ṣe ń bú Wùnmí torí Délé Táíwò gan ò fẹ́ tó báwo ló ṣe wá jẹ́ Wùnmí ló wá rí Mohbad tó fẹ́ fẹ́. Ó ti yé wa.
Mo jáde pẹ̀lú common sense ní ṣẹ́gbọ̀n. Táwọn bá ti ní Skindles ń gbà yẹn, mo like ká jó gan. Eléyìí tí mo wọ́n jó mọ̀ yìí, ẹ ṣe Yẹmi Skindles, Yẹmi náà tó níbẹ̀ jẹ́, wọ́n ga báyìí, God bless you.
Imagine wàá lọ bẹ́ẹ̀ padà wàá lọ máa jó.
Gbogbo àwọn Èkó, gbogbo àwọn big boys yẹn, ẹbí ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Mo kàn mọ̀ wọ́n kọ́ sọ pé àmọ̀yàn ni. I don't mi ń fọ́ mi ń kọ́ fọ́ọ̀kì bóun ṣe máa ṣe. Now tábà ti lọ sí Skindles.
Wàá lọ máa jó.
Ah, tó máa gbé mo bẹ́ẹ̀ bu àṣírí ọ̀rọ̀ yìí láti jọ. Ṣé gbogbo yín gbọ́ mi? Bàbá ti dé ta Skindles. Ṣé gbogbo yín mọ ojú ẹlẹ́gbàá road dáadáa? Òun mẹ́ta ni wọ́n. Òun ìkejì ẹ̀ wọ́n pè ní Fúnmiláyọ̀ Ọ̀tọ̀mẹ̀, kíní kan Ọ̀tọ̀mẹ̀ ní gẹ́ọ̀ yẹn jẹ́. Lẹ́tà ni mo mọ orúkọ ẹ̀, mo orúkọ rẹ̀. Well, thank you, Yẹmi Ọdẹ́dínà lórí Skindles, thank you. Ṣé wípé mo sọ̀rọ̀ Skindles yẹn? Because ó bẹ̀rẹ̀ pé àṣírí máa tú bí ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi gbà pé ibi tí mo ti mọ̀ wọ́n. Ṣé ẹ gbọ́? Mẹ́ta ni wọ́n, wọ́n wá dúró sí títì ojú ẹlẹ́gbàá yìí.
Wọ́n ṣe runs.
Tábà tí ń wọlé bọ̀, wọ́n á léra wọn síbẹ̀. Ìgbà yẹn ni sunray skirt ń rè. Ṣé mo skirt tó pè sunray? Ẹ̀yin Indomie, ẹ̀yin Indomie, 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 Indomie population ẹ̀ lè mọ́. Sunray ní skirt yẹn. Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ méjèèjì tó kù yẹn. Wọ́n da ní colour colour.
Àbẹ̀fẹ́ jọ, kí ló ń jẹ́ Indomie population?
Kí lọmọdé tèmi fẹ́ sọ.
Àwọn Gen Z ló
Gen Z ló fẹ́ sọ, ó ní Indomie population.
Ọ̀rẹ́
Ó ọpọlọ gẹ́ yìí wá demented.
Wọ́n wá lé fún ọ̀dẹ́ fún àgbà. Gbogbo ìjọ tí wọ́n wá jókòó sí iwájú Skindles. Ẹni tó bá mọ Skindles ló máa understand nǹkan tí mo sọ yìí. Kálá wọn stage eléré wà báyìí. Òun àtàwọn ọ̀rẹ́ iwájú ló máa jókòó sí. Mo bọ̀.
Wọ́n gba yìí yẹn tó bá jókòó síwájú eléré.
Ṣé mi pé sọ́ọ̀rẹ̀ póríṣiríṣi? Short sunray wà, long sunray wà. Àwa mú ìdí báyìí. Òun àtàwọn ọ̀rẹ́ wọ́n á wá bọ́ síbẹ̀ báyìí. Wọ́n á máa ṣe báyìí. Wọ́n wá máa jùdí yẹn, wọ́n sọ́ra wọn di judicial.
Nǹkan tí Yèyé Kúdí
Wọ́n wá máa jùdí yẹn. Ibẹ̀ làwọn ọ̀rẹ́ ní àwọn oríṣiríṣi bọ̀. Wọ́n máa mú ọwọ́ lè tí wọ́n báyìí. Ẹbí kẹ̀kẹ́ wọn tẹ̀lé wọn jáde. Ìmọ̀ kankan.
Kúdí lè fáìn jù lọ
Fine nígbà tó wà ní sisi, gbogbo nǹkan tó ń sọ yẹn ò wọlé.
Ee, nǹkan tó ń dùn nìyẹn wípé wọ́n máa wá ṣèdí báyìí. So gbogbo bó ṣe ń ṣèdí yẹn, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé kò sówó BBL nígbà yẹn, kò sówó fúkẹ́fúkẹ́ tó wù máa dì sí ìdí olórí burúkú ò nídìí. Àwọn boys ò rí wọn kàn já ń fi ṣùwọ̀nṣùwọ̀n sí fi lọ ní coins náà fi lọ, wọ́n dẹ̀ gbé bundle fáwọn Yèyé Kúdí torí àwọn yẹn fine, wọ́n nídìí. Àwọn wọn dáa síbẹ̀síbẹ̀ náà bí bá a ṣe wà yìí náà. Bukky, àwọ̀ ẹ̀ dàbí ìtẹ̀kùn ó yàtọ̀ sálowíìnì. Trick or treat, ìwọ sweet, trick or treat. Ọ̀rọ̀ movie.
Ó lágbára, ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Social media. Tẹ bá rántí pé ìgbà tó fa ìjà òun àti ìyá Dublin yẹn, kẹ́lẹ́ pé ìgbà tó wà tákìmù Adétòrò ń jó, tákìmù mọ́wọ́ létí ẹ̀ tó ń tẹ́ fòkòfòkò bíi bẹ́ẹ̀dì òjọ́ ní ìyá Dublin yẹn bọ́ tàgbà ẹ̀ ṣe rántí tó ní báwo ló ṣe máa bá ọkọ lọ́kọjọ́ bẹ́ẹ̀ yẹn, ṣó ń dún ẹni ṣe rántí àti níbẹ̀. Ìṣe tó ń ṣe nígbà tó wà ní Ṣàngó Òde, ìṣe yẹn ló ń ṣe. Wọ́n wá máa lé owó, wọ́n á mówó sọ́yàn wọn báyìí. Gbogbo ọ̀nà ẹ̀ báyìí, ìta ló máa wà, ìta láwà, ìta láwà, ìta láwà ni.
Ẹ ọyàn
Èmi ò dábàá kọ́kọ́ bí ṣe máa jókòó ni. Àwọn máa bí àwọn ọ̀rẹ́ mi àti ọkọ Adé, God bless you where you are. He's a billionaire now.
That's a
Àwọn máa bí wọ́n. Àbíkọ́ yìí, má lè jọ. Ṣé àwọn eléyìí ò ní ìyá ni? Ṣé wọn ní bàbá ni? Bó ṣe jẹ́ pé mi náà, mo sá yá, mo sá.
Ó sá ń lé níwọ̀. Àwa mọ̀ pé Yèyé Kúdí ní pedigree. Àwa ò ń ṣe fans Yèyé Kúdí o. But a gbọ́dọ̀ róòótọ́ ńlẹ̀ ká wá fílẹ̀ ká lọ máa palàpalàpà. Yèyé Kúdí ní pedigree tó make sense. Ó ní pedigree tó dáa. Yèyé Kúdí wá láti family tó ṣe fi yangàn, family tó lórúkọ, family tó make sense. So this story is not adding up because there's a certain kind of family you will come from. Ìwọ náà sọ́nsìn. Check the door, there's a delivery. Ìwọ náà sọ́nsìn. Ó ní ìwọ ó sánlé ní ìwọ. Ẹ̀hẹ́n. Àwọn kan wà tó yẹ pé wọn ò lè ṣe kọ́sùn ta every night, they have to come back home because ibo ló fẹ́ sọ pé wọ́n lọ. So no story tó ń sọ yẹn, Yèyé Kúdí ọlọ́lẹ́dì, even as an adult gan, bí Yèyé Kúdí ṣe dàgbà tó yẹn, you will still see the way she still carries herself. So for her to be that old, at her age, not old, for her to be at that age and still carry herself with so much class and so much grace, you can only just imagine how she would be when she was young. Èmi ò gbèjà Yèyé Kúdí o. I am not a fan of her o. I don't agree with the majority of the things she's done on this space. But ṣe rí òótọ́ yẹn, tá a bá fi òótọ́ yẹn lẹ̀, tá a bá lọ ń parọ́, a kàn ń ṣera wa ni. We would say it for what it is. Delivery at night. No, it's just 8:30. It's just 8:30. Mo kàn ra treats fáwọn ọmọ ni. Yeah, you can have one.
Yeah. Mo lọ wo ni. Àbíkọ́ yìí, àwọn ọmọ pọ̀dí yẹn, àwọn Yẹmí Skindles, oríṣiríṣi wọn, wọ́n máa lẹ́ lówó, wọ́n á mówó sínú ọ̀yọ́ wọn. Kúdí ti bá pa wọ́n ẹ, Ọlọ́run ṣe ìdájọ́ láàrin èmi àti ẹ. Ọlọ́run tó ń ṣe ìdájọ́ kó ṣe ìdájọ́. Tí ò bá ṣe pé òbòló lọ lẹ́ni sí tí mo ti mọ̀. Gbogbo yín dẹ̀ Mo hate kìíní kan ṣe ẹ̀rọ lórí burúkú, ó ní that is her past.
The freezer.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́, àbí kú fẹ́ pàyà ẹ ni. That is her past. Ìwọ ọ̀pá gbogbo nǹkan tí mo dán, ọ̀pá nǹkan tó sọ ni, tí mo sọ láti jọ èmi ìsọ̀rọ̀ ẹ. Kẹ́lẹ́ pé mo kàn máa sọ ni, ṣé mo sọ story ẹ̀? Òun ló sọ story, mo dẹ̀ láti analyse ẹ̀. Ìwọ tó bá wá mi tó ní that is her past. Ọmọ ẹgbẹ́ ẹ sí ni.
Ṣé ń gbọ́?
Ẹ ní ṣí oríire. Wọ́n ti fòbò ṣẹlẹ́yàtọ̀. Wọ́n wá lọ kí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kan mọ́ ní abájọ tí bàbá náà wò mí. Àtùpà, àtùpà, àtùpà tí ò ní kẹ́kọ̀ọ́ sí.
Ọkọ Yèyé Kúdí look good.
Ẹ Abẹ́fẹ́, Abẹ́fẹ́.
Wọ́n mówó lọ́yọ̀.
Irọ́ ni. Ọkọ Yèyé Kúdí ó look good for his age.
Bá pọ̀ díẹ̀ díẹ̀ Abẹ́fẹ́.
Bàbá yẹn ò jẹ́ gẹ̀jẹ̀gẹ̀ kankan, ẹ má jẹ́ àparọ́.
Ilé jẹ́ ẹ wò, ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ah, ọ ẹni kò kọ́ ẹ ẹnjìníà yẹ́.
Bàbá yẹn ò jẹ́ gẹ̀jẹ̀gẹ̀.
Okay.
Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. It's better to have Alpha you. It's better to have Adeo. Call him Adeo all you want. But he looks good. And he compliments her. They both complement each other. They look good together.
Abẹ́fẹ́, má bínú jàre, mò ń jẹ́ kí ẹnjìníà yẹn máa lọ. Ṣé o rí pé ó dáa kéèyàn ṣe sísí kó tó wọlé ọkọ? Yèyé Kúdí kó tó wọlé ọkọ.
Ó gbádùn ayé ẹ̀, ó chop life.
Ó gbádùn ayé ẹ̀.
Ó dẹ̀ lọ lé ọkọ nígbà. And it's not even easy. Ó bímọ, ó ti bímọ kan, ó tún rí ó tún rọkọ̀ gbé sílé.
Ó tún rọkọ̀ gbé sílé lápá tó ti bímọ kan sórí street yẹn. Ó tún Gbé sílé, ó jẹ ayé ẹ̀, ó jẹ ìgbádùn. Ìyẹn náà ń pè lọ́mọ ìgboro. Èyí tí wọ́n ń pè ní àsìkò gbà tó yẹ kó wọlé, ó wọlé, ó wá tó ọmọ, ó jókòó, ó ṣaya, ó ṣèyọ ọmọ láwọn ọmọ ẹ̀ lórí. Ó wá ń gbádùn 50s ẹ̀ sìn. Kò ń ṣe aládàgbé. Ọlọ́run ò dẹ́rù ẹ̀ dá, kò dá gbé, kò dá fà, ó rẹ́ni ràn lọ́wọ́. Bukky, tí ẹ bàjẹ́, òṣì àtìranù ló mú bọ̀ ní street. Ìwọ ò ṣe sisi sisi, ọ̀bùn olóòórùn ló ṣe ó sí ní street. Ọ̀bùn olóòórùn ní ẹ́, ọ̀bùn olóòórùn, ọ̀bùn òníwọ, sisi ọ̀bùn ló ṣe. Torí ẹ̀ láyé ẹ̀ ṣe bàjẹ́ kanlẹ̀ báyìí. Ò rí pé ò rí àwọ̀ lò, àwọ̀ ọlá ò jáde lára ẹ̀. Gbogbo ara ẹ̀ báyìí, cellulite ti bàjẹ́, ó dàbí àpárá ni, àfi bí ẹni tára sọ́pa. Ara ẹ̀ báyìí ó ní galloping ni, kò yàtọ̀ sọ́nà ọmọ pọ̀ gàgàgàgàgà jásí ọmọ téèyàn bá gòkè ọ̀nà Yẹmẹtu gàrí free, òbú ẹ̀dá free ni. Tí ẹ ti bàjẹ́, àwọ̀ rẹ̀ ò rí lò, ìgbésí ayé ẹ is nothing to write home. Ṣé bí wọ́n náà
O ò tiẹ̀ lọ́kùnrin kankan, o ò lọ́kùnrin kankan tó tọ̀, o ò lọ́kùnrin kankan tó tọ́ ẹ wò nígbà tó young, tó wò pé, ah, eléyìí mi ò lè fo eléyìí lẹ̀, mo gbọ́dọ̀ continue.
Exactly.
Wọ́n tẹ̀ bá tiẹ̀.
Ṣé bí àwọn àgbà àwa náà ṣe sí Bukky olórí burúkú? Ọmọ mẹ́rin láti bí kí Láre Tẹríba tó wò wípé ọmọ mẹ́rin màá kú síbi yín àyè ni mo ti máa.
Ó dẹ̀ yìí kárì, ó dẹ̀ yìí sexy.
Wọ́n dẹ̀ ṣì tún kárí. Bukky, kò sálùbáríkà lára ẹni.
Tomorrow.
Ẹ́ Bukky, kò sálùbáríkà lára ẹ, ọkùnrin ò ṣe gbé ẹ sílẹ̀ pẹ̀lú ọmọ ẹyọ kan. Bí mẹ́rin làwa yìí náà bí ká tún tó rọ́ sọ wípé ẹni báyìí ló fẹ́ wà. Ẹ́ tẹ̀tún wo bá tún ṣe wà yìí tá a tún ti ní bíi méje, ọwọ́ mi kún ṣẹ́ńṣẹ́ńṣẹ́, mò ń ṣàmúrọ̀ ni, tó bá wù mí ni màá bá lọ. Ó gbọ́, ìwọ rẹ̀ ń sìn, ó pé kú amẹ́fì ló lọ kòkò bẹ̀bẹ̀ bẹ̀ ní fowó rokú àlájà. Ó pé kú amẹ́ ni, ó pé kú amẹ́ oníkòjọ́ tó bá tiẹ̀ jọ tó bá bẹ́ẹ̀ rẹ́ nìkan, kódà bó ṣe kápẹ́ńtà, kó ṣáà máa bẹ́ẹ̀ fọwọ́ rò ó lórí burúkú fowó rokó. Ibi tí wọ́n parí ayé tiẹ̀ sí nìyẹn, tiẹ̀ padà bàjẹ́. Ìtìjú yẹ kó mú ẹ. Ó fi òbò bẹ Genesis, ìwọ wá di ẹni tí ó fi òbò bẹ̀bẹ̀ kiri. Ìwọ tó péré ní the hit girl in the 90s, ó péré ní the hit girl, ó wá di in the 2020 something, wọ́n wá ń fi òbò bẹ̀bẹ̀. Báwo ló ṣe ṣayé ọmọ kan ṣoṣo tó tún gbà, tó gba oyún ẹ̀ lẹ́yìn agbo, ó yà wò mọ́ ẹ lọ́wọ́ dẹlẹ́wọ̀n? Báwo ló ṣe ṣe? Ìyẹn lèmi ń béèrè, torí pé question tí mò ń bi ẹ́ kò le. Ọmọ ẹyọ kan tó yọ̀dí sẹ́yìn agbo tó ló tán fún ẹ lọ́kọ́, tó kó bílálà fún ẹ, kí ló ṣẹlẹ̀ sí? Ó mú nǹkan gidi bọ̀ lórí street aláṣànà tó lọ. Bukky, wọn náà forí ara ẹ rò náà, kí ló ṣẹlẹ̀? Orí burúkú dìran, kò sálùbáríkà lára ẹ̀. Àlùbáríkà orí ẹ forí burúkú ṣèrán family yín ni. Àlùbáríkà rèé báyìí nísìn, àlùbáríkà rèé, ọba lálùbáríkà rèé, àlùbáríkà rèé, àlùbáríkà rèé. Ẹ́ son mi pé 18 ní last week. Ẹ́ second born mi nìyẹn. Ẹ́ nígbà tí aláyé mi máa rí bá wà proud wípé, "What? Well done, well done, you have an 18 years old, but you train well done." Okay, olórí burúkú ààrẹ. Third born mi máa ṣe GCSE, ó máa jáde, ó ń lọ college. Ìwòyí next year báyìí sí àti wà college. Third born mi. Bukky, kí ló dé tí gbé mi lékè lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ìbolóbálẹ̀ ayé ẹ̀dẹ̀? Ó tí ì dáhùn. Orí burúkú ara tiẹ̀, ibi tó o sì lálùbáríkà lára, ó tún kò ràn àbúrò ẹ̀ mọ́yọ̀. Tó o bá ti bọ́ ta ṣe ṣó báwa pọmọ mo yọ̀ ránṣẹ́ ní kó bẹ́ẹ̀ mọ́ mi wá, bó ṣe máa ń pè nígbà kan. Ó tójọ́ mẹ́ta àgbúrò ẹ̀, à ń béèrè àlàáfíà wá bí amọ ayé, à ń béèrè àlàáfíà ọmọ mo yọ̀. Níbo ló fi sí Bukky? Pè ránṣẹ́, ya fọ́tò pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé social worker ò tí ì gbà lọ́wọ́ mo yọ̀, orí burúkú dìran. Ó yá, wá bọ́ta, wá dìbọn kìlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n tí ì gbà yẹn lọ́wọ́ yín náà, ó yá, bọ́ta dìbọn kẹ̀ pọ́nmọ́ yẹn ránṣẹ́ nulẹ̀, pè ránṣẹ́ báyà.
Good afternoon, aunty. I'm back from school. Jẹ́ àgbọ̀. Ó yá, debunk ẹ̀. Lórí burúkú olòṣì àbí àgbà gbogbo.
Àwọn tó fẹ́ máa bú yín lórí social media tẹ́ fẹ́ máa dá lóhùn nìyẹn. Àwọn tó yẹ pé wọn ò lè keep ọmọ wọn sílé fún 5 years kí social worker má dé kọ́ má gbà á. Àwọn yẹn lè bá yí. People see why when she say certain things, mi kì í dá lóhùn, èmi ò tẹ̀ kí lè fún ní response because kí ni mo fẹ́ bá ẹ sọ? Kí ni mo fẹ́ bá ẹ sọ?
Orí burúkú dìran. Orí burúkú dìran o. Wàhálà dé, ẹgbà wá o. Orí burúkú dìran, àlùbáríkà tí ò sí lórí àwọn òbí ẹ. Òun ló dìran o. Òun rèé o. Social worker tún ti gbà yẹn náà lọ́wọ́ gbogbo ẹgbà wá o. Wọ́n ti bàyé jẹ́ o. Ọmọ ìyá méjì ti réwèlé o. Ẹgbà wá o. Tó bá jẹ́ pé rọ́lá tún fi pa ilé ìpamọ́ ẹ̀, Bukky bọ́tà wá debunk. Ó yá, yá máa gbọ́ lọ.
Máa gbọ́ lọ.
Wọ́n mówó létí, wọ́n mówó sínú ìtí wọn. Mo ní, "What?" Ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ̀ wọn àtọ̀rẹ́.
Ṣé ìdí tiẹ̀ ò nice?
Ṣe gbọ́ mi? Ẹni tó wá gbé wa lọ, mo wá béèrè lọ́wọ́ wọn pé kí ló tí àwọn ladies ń ṣe báyìí? Ẹ jẹ́ mọ́ èmi, if decency was a person, tẹ́ ẹ̀ bá súnmọ́ mi, I am a very decent lady, decent to the core. I have every opportunity to be married, to date people, but I just choose to be single. Ṣé gbọ́?
Eh? You have the opportunity to date to date who, to marry who, who wan marry you?
Kí ni ẹ̀jọ̀ lójú pé why Ẹ̀yẹ́ lè sọ́jọ́ náà and I quote.
Lórí ibú eyín wa yá.
Ó ní every Friday ló máa ń wà. Ojú Délé Táíwò. Délé Táíwò, mo ti lọ bàtí Délé Táíwò kọrin. Àyùbá ti kọrin bẹ́ẹ̀ rí. Ibẹ̀ yẹn máa ń bọ́ọ̀bù gan every Friday night. Ṣé o ti yé yín? Kí ni yìí mi láìkí bó ṣe ń sún sí mi lọ́rùn? Àwọn tẹ́lọ̀ yóò forí pípé sọ, wọ́n fi ránṣọ́ ń gbà mí. Mo sọ fún kó rán ṣòdà, ó mọ èyí tó máa ṣọ́ọ̀kì mi lọ́rùn.
Afẹ́fẹ́.
Ṣé mo wá bí ẹni yẹn pé kí ló dé tí lè rí báyìí?
Afẹ́fẹ́.
Kí ló tẹ́lọ̀ ọmọ ìṣe báyìí ṣe kọ́kọ́ sí òun? Wọ́n máa mọ́wọ́ sínú ọ̀nà, wọ́n yọ kọ́kọ́. Tí bá pa lọ́wọ́ ẹ̀kọ́ bọ́ta, gbogbo nǹkan tó bá lọ.
Afẹ́fẹ́, ní sùúrù, máa bọ́ sí ẹ.
Ìyá tó ní kọ́lọ̀ fi jẹ́ ìyá dẹ̀ fi jẹ́. Àdàbí tí bá pa wọ́n mọ̀ ẹ́ pẹ̀lú nǹkan tó jẹ́ kí n mọ ibi tí mo ti mọ̀ ẹ́.
Afẹ́fẹ́.
Níbi mo yí gbọ́ mi.
Afẹ́jà wá wá.
Wọ́n máa kówó sínú ọyàn sínú òbò. Ah, ok, kò dẹ̀ sí social media gbà yẹn. Ṣé òun kò ṣe ayé tó?
Wèrè ní Halloween.
Tó bá ti wá bèrè wá sọ pé, ah, kí ni mo ti.
Halloween costume wọ́n ní dáadáa.
Ẹni ọ̀sẹ̀ wọ́n bẹ̀ pé ó fẹ́
Ìwọ Halloween costume fúngbà tó rí yẹn. Olórí burúkú olóṣì. Ológùn lọ́rùn. Afẹ́fẹ́. Afẹ́fẹ́. Ṣàánú mi jọ torí Ọlọ́run. Báwo búbù wèrè Halloween costume tó kó sí. Télọ̀ yẹn ti rí wèrè tán, ó ṣe yíwọ́ aṣọ, ó rí pé Bukky jọ ọ̀rọ̀. Ó yà gé búbù ọrùn ẹ̀ bíi Halloween. Lọ́wọ́ ó yà ṣe colour Halloween fún. Olórí burúkú, mo ti bá wèrè pé sórí péjì mi lọ́wọ́ bó ṣe rí bẹ́ẹ̀. Aláṣà mi.
Àgbẹ̀jáde àṣàkẹ́ bá sí yá wa gbé lọ.
Kí wọ́n jọ́nà pé nǹkan tó dùn àwọn ni pé ṣé mo mọ̀ pé mo bá ṣe ń kówó sí lọ́yàn yìí, boyfriend Délé Táíwò, girlfriend Délé Táíwò. Mo ní rọ́ọ̀nì, mo lọ́kùnrin wo ló máa rí eléyìí tó máa gbé sílé? Ẹgbẹ́ ọ̀dàrà pé bó ṣe máa ń rí nìyẹn pé àwọn olórin kọ́kọ́ bá wọn sùn kọ́ gbé wọn sílẹ̀. Ṣó ti yé yín? Now, mo tún wá fẹ́ gbé yín tí àbàyé. Wọ́n ń pè èèyàn kan ní Búkì, àǹtí Búkì. Ẹ má bínú pé mo dárúkọ yìí. Búkì Táíwò, àǹtí Búkì yẹn tí mo mọ̀, èmi ti mọ àǹtí Búkì láti Ìlàró Polytechnic. Ṣé ẹ gbọ́ mi? Àǹtí Búkì àti Délé Táíwò wọ́n jọ bẹ̀rẹ̀ ní. Délé Táíwò, ṣòkòtò kan ló ń wọ̀ fọ́dún kan, pátá kan fọ́sẹ̀ kan ni. Wọ́n jọ bẹ̀rẹ̀ ní. Àǹtí Búkì lèmi mọ̀ láti Ìlàró Polytechnic. Délé Táíwò máa wá wọn wá síbẹ̀, yàrá kan yẹn lọ́ máa jọ sùn. Àǹtí Búkì á fún lówó, á fún láṣọ, á protect ẹ̀. Tó bá sọ pé obìnrin pọ̀nà sẹ́yìn, àǹtí Búkì Táíwò ó wà London sì ti bá parọ́ wọn. Mi ní nọ́mbà wọn ni, á pè wọ́n. Gbogbo wa la mọ ìyà tí àǹtí Búkì Táíwò jẹ. Àǹtí Búkì ló bí àkọ́bí fún. Ṣé ẹ gbọ́ mi? Bí ṣe máa wẹ̀ so ìgbà tí mo wá, ìgbà táwa wà láwùn gbà yìí, ṣé ẹ gbọ́ mi? Wọ́n lọ sí ìlànà lọ bá àwọn ẹ̀gbọ́n mi. Àwa wà bẹ́ẹ̀ tọkàn.
Gbogbo ẹ̀. Èmi dẹ̀ mo dẹ̀ máa ń tètè mọ̀yàn tí bá rí ẹ, àfi tí bá fẹ́ ṣe bí pé mo dá ẹ mọ̀. Àti Bukky wá sọ pé à mo lè mọ̀ pé àǹtí mi, ẹ̀gbọ́n mi sọ fáwọn pé èmi náà mo máa ìgboro lèmi náà, wípé ó máa ń kọrin lẹ́kọ̀ọ́, pé ó máa ń kọrin ní Skindles, Laparias, ṣó ti yẹ yín? Ẹ mo níbẹ̀ ni mo ti mọ̀. Ìgbà tó dẹ̀ lọ, mo dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi, ẹjọ́ báwo ni ti bọ̀dá ìṣe jẹ́ àtàntì? À ó ní báyìí ni wọn bí ìgbé fa ìkara wọn á tẹ̀lé ni wọ́n lé àǹtí Bukky lẹ́yìn ẹ̀ títí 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 tí kò gbọ́. Ìgbà tó meet olórí burúkú yìí, nǹkan tó máa ń dùn mí fún wèrè nìyẹn. She is very quick to jump out to come and tell people story, especially àwọn tó bá fẹ́ obìnrin míì. Ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí láti Bukky ṣe fún òun àti Délé Táíwò, kí ni Mercy sì ṣe fún ìyàwó ilé ẹ̀? Òun àti Délé Táíwò, wọ́n kú àti wọ́n nǹkan tó fojú àti Bukky yìí rí Kúdí àtẹ̀sẹ̀ ààbò, kò sí nǹkan tí ò fi ṣe. Olórí burúkú ọmọ ẹ̀, o rò bí èmi gbàgbé mi gbàgbé náà. Tàbá wá sọtọ̀ ẹ̀ náà ń do abẹ́ ìṣirè ṣọ́bọ̀ mi ló gbọ̀pọ̀ bẹ́yẹn, bọ́bọ̀ mi ló gbọ̀pọ̀ bẹ́yẹn. Ẹ bá bíbí wèrè, ṣọ́bọ̀ mi ló gbọ̀pọ̀ bẹ́yẹn. Ṣé ẹ gbọ́ mi?
Òògùn ẹ gbọ̀pọ̀.
Kò sí nǹkan tẹ́lẹ̀ yóò fojú àti Bukky rí.
Voice note ibi tó ti ń bẹ̀bẹ̀ fòkó lọ́dọ̀.
Kò sí nǹkan tí ò fojú àti Bukky rí. Ìtorí ẹ̀ tó bá rí pé tó bá ń sọ̀rọ̀ àwọn tó fẹ́ ọkọ lọ́kọ, ẹni pé má tètè dá sí pé Kúdí kò bá má jẹ́wọ̀, because mo mọ ibi tó ti ń bọ̀. Anyway, ó bá bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀, ṣe ń gbọ́, she showed Bukky pepper. Àti yẹn ò lè sọ̀rọ̀ ni mo mọ àti yẹn délédélé ni. Eléyìí tó wá bú Mercy ní ìgbèjà Mercy ò, every one of them come fuck off. Ìgbèjà Mercy, but eléyìí tó wá bú Mercy, ṣèbí Bukky Táíwò ó jìṣẹ́ jìyà, ó ta nǹkan, kò sí àwọn bàbá ẹ̀ nà, àwọn ìyá ẹ̀ nà, kó má tẹ̀lé délé. Ó tẹ̀lé nà, kí ló rí bọ́bẹ̀? Wọ́n kọ́ lọ́mọ torí délé, ìwọ yìí ló dánú lé wọn yúnà. Gbogbo àwọn tó ti náwó fún délé, tó ti ń ṣe everything, wọ́n ṣe gbọ́ pé bí wèrè ṣe lọ lóyún fún délé nìyẹn. Gbogbo ṣẹ́rí girl yìí, òun ló bẹ̀rẹ̀ gbogbo pé délé wálẹ̀ lẹ́ni, kò sẹ́ tó ń wo délé mọ́. Girl yìí ni ó bring délé from délé tó ti wò tẹ́lẹ̀. Ọkùnrin Démọ́lá Adékọ̀gbẹ́ kọ́nà bá mi fọ ọ̀hún kẹwọn ọ̀dọ́ délé tú ibẹ̀ mo ti máa mo rí délé pẹ̀lú wọn rí nà. Àwọn èèyàn kò fẹ́ máa dá ọkọ bíbá ilé ni àwọn èèyàn gidi tó support Délé Táíwò, tó fún lówó, tó wọ pé yeah, this guy is going somewhere. Ó fi orí burúkú ara wa wítọ́ pẹ̀lú sọ pé òun eléyìn òkè, ìwọ lẹ́yìn òkè ní délé òṣòrí mi lẹ́gbẹ̀ẹ́ ní délé tọ́ kiri nìyà. Ó yúùsẹ̀ tán, ó lè dá sí. Ó bring délé wálẹ̀. Gbogbo àwọn tó wá ń ṣàánú délé, wọ́n wá sá fún délé, wá jẹ tó ń tọrọ jẹ. Ó mọ tó bá sọ pé délé wà nínú àwọn A-list juju musician lẹ́ni, ó jẹ́ kí délé wà ní number one. Gbogbo àwọn tó jẹ́ kó ṣàánú délé, ẹ̀yin ọkùnrin, ẹ mọ rope tẹ máa tó kó yín bọ̀, ẹ mọ rope tẹ máa tó kó yín bọ̀. Ó kórìí burúkú ayé ẹ̀bà délé. Ìgbà tí Bukky tẹ̀lé délé, kò sí nǹkan kan, everything was moving for them. Wọ́n forí tì pé wọ́n á débẹ̀ lọ́kàn. Bukky dé ṣé nǹkan tí mo fẹ́ yẹn, ó wá lọ ní oyún. Meanwhile, Bukky ti bí àkọ́bí fún délé nínú kòsíkòsí yẹn náà, Agége lọ́gbẹ̀nà. Ó mọ̀ wọ́n délé ní sẹ́ẹ̀. Àbí kan tí mo sọ yẹn, ó dájá aláyọ̀, ó dàrú. Gbogbo àwọn big guys
Ti ṣaláìsí. Ẹ gbà mí o.
Meanwhile,
Abẹ́fẹ́, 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 Bukky pé ọ̀kan ní black sheep of the family.
Ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ bàbá ẹ̀ tó kù tí Jésè bí kalẹ̀ ṣé wọ́n ń ṣorí burúkú bí eléyìí lórí social media?
Ó sún mi o.
Olórí burúkú olòṣì. Ìrí ò kì í rí rẹ̀. Aláyé bàjẹ́. Àtùpà tí orí náà rí di ààrẹ. Ẹni èpè.
Very funny.
Bí àwọn guys yẹn pé Délé Táíwò táwọn yìí ń ràn lọ́wọ́, ó wá lọ fúnyàn lóyún. Àná mọ̀ ìgbà ẹsẹ̀ ẹ nídìí candle, ẹ nídìí generator tó bá wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ sí skindles, ẹ máa mọ̀ nǹkan tí mò ń sọ. Wọ́n bú ara yẹn sí èkánná tèkánná èkánná ọmọ lórí burúkú tó píríṣì yìí, olófo olóbò olóbò skindles yìí, èkánná ẹ̀ bó ṣe gùn tó ní.
Ṣé o ti rí àwọn nǹkan tó fi lára Yèyé Kúdí? Àwọn yẹn lówó wọ́n lówó lo cream, wọ́n lówó lóge.
Ó fi lára ẹ̀ ló
Ayé mi ò ojú wa sí.
Ó lára lára Yèyé Kúdí nìyẹn, onílara. You know the kind of girls that you will get dressed, they will ask, "What are you wearing?" They will go to party, "What are you doing?" All because they want to know what you're wearing so that they can have Ìlara.
Ó ní kó lọ ṣọ́ọ̀ṣì. Ó lọ ṣe kẹ̀kẹ́ lọ́rùn.
Ó ti ní ìlara tipẹ́. Jealousy ló pa á.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀.
Tó bá dé party, ọmọ ní, "Is she the only one? Why is she the only one that the men are
Only one, exactly.
Ẹ
Mo ìbá àti Bukky sọ̀rọ̀ few years ago now. Ẹ̀mí àkàtì yẹn máa ń sọ̀rọ̀. Àbí nǹkan tí mo sọ yẹn, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. And that was the end. For a long time, mi ìgbókò délé mọ́. From no blues. Ó dàbí pàtí fracas yẹn ṣẹlẹ̀ ni. Délé kàn pè mí. Ah, mo ní, "Délé, báwo ni, báwo ni everything?" Òun ti wà London sí. Délé, ibikíbi tó bá wà, Ọlọ́run á bá mi bù ẹ́ láṣìírí, á pèsè fún ẹ. Ó bá yẹ Délé jẹ́ náà. Ó bá yẹ Délé jẹ́. Délé ò ráàánú gbà mọ́ láti jọ yìí. Délé wá jẹ tó ń kọrin, èèyàn kan, èèyàn méjì ló ń wò ó. Anyway, ó bímọ fún Délé. Ṣé Délé gan tẹ̀ ló lọ́mọ? Ẹ jẹ́ kó lọ ṣe DNA. Ó bímọ fún Délé. Ó ṣàjà relationship ẹni sọ pé mi ń ṣoògùn. Àwọn ìyá aláwọ̀ ọ̀fìnkẹjà. Àwọn ìyá aláwọ̀ ọ̀fìnkẹjà. Olóhùn lẹ́yìn òkè olóbùkún. Eyín òkè tó fi tọ́nà Délé òfin là. Ìgbà tí Délé gùn lé lọ́nà ẹ̀ bàjẹ́. Gbogbo àìrójú àráyè wọnú ayé ẹ̀. Oníwo lẹ́yìn òkè. Eyín òkè tó fi túlẹ̀ ayé Délé ṣe káàkùlù fún ìyá ẹ̀. Èmi àti ẹ̀. Èmi àti ẹ̀ tí bá wò ó ṣe fún gbogbo èèyàn, mo ò lè wò ṣe fún ẹ torí irọ́ ni gbogbo ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ. So ṣe ti fọwọ́ Délé ń bẹ̀ yẹn o. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣáà hold on. Bó ti ní kíní wa. Ẹ hold on o. Ẹ tó bá ń kọjú, ẹ lọ gbé oúnjẹ yín o. Ẹ gbọ́dọ̀ kọjú.
Dolapo was dating her own the Dele Taiwo's friend. Dolapo is married to the guy today. They are both married. She's based in this
Iṣẹ́ ìgbọ́ wọn ló pa. Mi ìfẹ́ fi sí Dọ́lápọ̀ tó sọ pé ó ti má rí bọ̀bọ́ yẹn lẹ́nu. Irọ́ ló pa o. Ọkọ̀ Adé, tuálẹ̀ ẹ̀gbọ́n mi. Tuálẹ̀! Ọkọ̀ Adé, Adé, Adé Pathfinder, tuálẹ̀, mi ìfẹ́ dárúkọ yín tẹ́lẹ̀. Tuálẹ̀! Gbogbo GRA Ògùdù ọwọ́ wọn ló wà. Àwọn ilé ìlówó dákú, wọ́n lówó dànù. Ọkọ̀ Adé ló ń sọ. Ọkọ̀ Adé kọ́ ni Dọ́lápọ̀ fẹ́ o. Ọ́ì mukùn làwọn mi fẹ́ o. Orí omi lọkọ̀ ọ̀rẹ́ mi ti wà o. Owó burúkú, owó gidi wà lọ́wọ́ ọkọ mi. Kò ń ṣe ọ̀rẹ́ ọkọ mi ni. Kò ń ṣe ẹni tó sọ yẹn ni ọ̀rẹ́ mi fẹ́ o. Kò ń ṣe ẹni tó sọ yẹn o. Ó dùn mí pé mo ò lọ sẹ́kọ̀ọ́. Ó jẹ́ kí n wà ní party ọ̀rẹ́ ọkọ mi, surprise birthday wọn ní December. Ẹni ẹ̀kọ́ ṣe ní pé ó ti ní pé gbogbo Adé Pathfinder tálẹ́ Adé ìwà tó sọ̀rọ̀ yìí, mo ló ti mọ gbogbo wọn. Mú ìwà ta ni mú ìwà yìí. Òun náà ló ń dárúkọ gbogbo àwọn tí mò ń dárúkọ yìí. Ṣáájọ́ jẹ gbogbo gbà yẹn. Ṣáájọ́ jẹ gbogbo ni. Tí bá sọ fún pé mo mọ̀yàn, mímọ̀ tèmi mọ̀yàn, mo kàn fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ ni, mo ò fi òbò mímọ̀ sọ̀rọ̀. Àbí kò yẹ? Adé tó ń sọ yẹn kò kì í ṣe òun ni ọ̀rẹ́ mi fẹ́ lé ni. Uncle mi tó ń ṣiṣẹ́ nílé epo gidi, owó burúkú. Èmi ò láwọn ọ̀rẹ́ olóòórùn, máa sọ fún yín ní nǹkan láìkí wá máa, I don't make noise. Dẹ́mi kí n wá ago alágo lẹ́yìn kí n máa fi àdúrà ran àwọn ọ̀rẹ́ mi lọ́wọ́. So ó ti mix ẹ̀ up sí. Adékọ́ni Dọlápọ̀ fẹ́ bọ́mí ní dárúkọ ẹ̀ tó fẹ́.
GRA Ògùdù, owó adé ló wà. Adé Pathfinder. Anyway, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ wẹ̀yìn.
But Bukky, Dele Taiwo used to hide that for me. She knew me, I didn't know her. And I will tell you people the whole story.
Ṣé ẹ gbọ́?
She knew me, I didn't know her. When I go to Skindles, you understand? You know where Dele Taiwo used to perform at that time, he was still toasting. You understand? He used to hide.
Ah, ṣé ẹ gbọ́? Ẹ gbọ́, ẹ bá fi fẹ́ sí balẹ̀ o. Ó ní Délé Táíwò máa hide mi from her. Ẹ jọ, báwo ló ṣe jẹ́? Mo sọ fún pé Skindles is an open place. Ìwọ Ó ní Délé Táíwò was still posting.
Wọ́n máa ń hide. Láàrin tí náà yẹn fẹ́ mi. Tí wọ́n rò kò jẹ́ dúró síwájú mi kò dú ẹ̀rí.
Ok, ẹ bá Délé Táíwò yìí ó dẹ̀ hide mi.
Wọ́n máa ń deny yẹn. Wọ́n máa ń deny Fẹ́mi deny yẹn fún Ìyábọ̀ pé o kàn máa ń fẹ́ wá ni o máa ń fẹ́ kó
Ẹ̀yin tẹ́ ní ọpọlọ ní bàbá ní ìbẹ́yìn ọlọ́pọlọ yóò wò mí lo ice cream yóò.
Ó pọ̀ bó Fẹ́mi deny yẹn fún Ìyábọ̀. Láàrin deny yẹn fẹ́mi.
Mo sọ pé
Délé Táíwò deny yẹn fún Yèyé Kúdí.
Ó dẹ̀ Èmi
Wọ́n máa ń deny yẹn ni. Fún amẹ́gan kò rọ́kùnrin gbé fún ẹ bó ṣe bẹ̀bẹ̀ tó Genesis deny yẹn, ó sá fún ẹ ní bó ṣe kòkò bẹ̀bẹ̀ pẹ̀lú fídíò. Wọ́n máa ń deny yẹn ní Bukky, wọ́n ò lè claim ẹ̀. Ìwọ náà wo bó ṣe rí èrìgì náà, ẹ bọ́ra nù gbọ́ Halloween queen. Ẹ ló máa claim ẹ. Báwo lèèyàn ṣe máa jẹ́ṣẹ́ ẹ bọ́ra bíi tiẹ̀ tí ò ní gbowó lọ́wọ́ ẹ? Kò possible náà, ó sì ń jẹ́ lọ́rẹ́ gbèsè. Kó o lè dó lọ́rẹ́ fódìdí decade yẹn kó o fún 1 million. Ọ̀gá dé, o máa sanwó balance oko tó dó balance yẹ. Hello, o jẹ́ láre tẹríba ń gbèsè kó sọ balance kó má dòkó láwìn. Olórí burúkú tó fẹ́ máa dókó láwìn. Ẹ́ wọ́n máa deny yẹn ní ta ló máa claim ẹ̀rìgì náà ẹ bọ́ra? Wo bó ṣe rí náà. Wọ́n náà wo mírọ̀. Ó fẹ́ ní máa claim ẹ̀, wọ́n máa ń deny yẹn ni o, ẹ̀rìgì náà.
Ìwọ gbogbo yóò kọ̀ pé Skindles ò sí bẹ́ẹ̀ mọ́lẹ̀ ni mi ìdẹ̀mọ̀ bí àwọn bọ̀dá yẹmi gbogbo yẹn yìí wà. Àbí kò yín mi mọ̀ bí àwọn gbogbo yẹn yìí wà. Gbogbo wọn ló mọ̀ láàrin àwọn olórin generally, nǹkan àlejò ni. Bọ̀ mi ní sọ àwọn tí mo mọ̀ mọ́ bọ̀ ti délé yẹn mo mọ̀ parí. Ṣàyà pé bá ṣe sọ pé ó kà sí òjò náà nìyẹn, èmi ò ní sọ èyí tí mo mọ̀. But gbogbo àwọn olórin yẹn ló mọ̀. Ṣé mo sọ fún yín pé ọkú adé ọkú mi sọ fún mi dáná pé ìgbà tí mo ní kí wọ́n fọwọ́ sọ tí wọn lọ́rùn, wọ́n ní kí mo ti rí wọ́n ní every Friday bó ṣe máa ń bá register ni. So they were popular from that Skindles. Àwọn èèyàn ti mọ̀ wọ́n tó máa gbé wọn kúrò lẹ́yìn àgbésùn ni wọ́n ti gbé kúrò lójú délé rí. Wọ́n ti gbé kúrò lójú délé rí. Tó yẹ pé délé ń sunkún báyìí, wọ́n ń sunkún, ìkọ́ra ló fi ń kọ́ mí jọ yẹn. Lára àwọn bàbá yẹn ló gbé lọ, wọn sì parí orin tó gbé wèrè lọ. Wọ́n sì takọ́ sọ pé mo parọ́ ọmọ ẹ̀ ìyẹn ò ní jẹ́ àbólórí burúkú lélẹ̀. Èmi ló fẹ́ máa rubbish nínú èmi àti ta ló nílànà, ta ló nílànà? Èèyàn kọ́ ni mo bímọ fún náà.
You don't want to
Èèyàn kọ́ ni náà. Mi ìdẹ̀ bímọ àwọn tó bímọ fẹ́yàn púpọ̀. Kádàrá ni kádàrá àláàlá o. Èmi ò sọ nílànà náà. Wọ́n dìbọn kele ìta sọ ìlà. Délé sunkún dẹ̀, ó ń kọrin yẹn bẹ́ẹ̀ ló ń kọra mọ́ máìkì, ló ń kọra mọ́ máìkì, ló ń kọrin òwe. Ó kó bá délé gbogbo ayé padà lẹ́yìn ẹ̀.
Délé Nìyẹn.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá jẹ́ bó ṣe jẹ́.
I didn't know. So until one day, Demola Adekogbe of blessed memory, okay? Demola Adekogbe of blessed memory had the burial of his father. This story I'm telling you people is way back 1994. Like, our story where I was in the university, 1994, my story ayé àtijọ́, when we were all still in Ṣọ̀kan.
Wọ́n náà wà yunifásitì.
So Dele Taiwo was the player of the day. He invited